Ọlọ́run wa gbé ọ̀gá yìn ọ́, gba ọpẹ́ wa, gba ẹ̀yìn wa. Bàbá, gba ọpẹ́ wa. Bàbá, gba ẹ̀yìn wa. Ọ̀sáfì awọná ọ̀sánfẹ́ ká dọ́dọ̀ rẹ sinmi. Ìrètí rẹ lórí wa má jẹ́ ó já sásán. Ìrètí àwa náà lọ́dọ̀ rẹ má jẹ́ ó já sásán. Má jẹ́ awọ náà o. Bàbá, ṣàánú wa, má jẹ́ awọ náà o. Bàbá, bẹ̀ ọ́ ní o, má jẹ́ awọ náà o. Fi gbogbo ẹnu bá wa sọ̀rọ̀ nígbẹ̀yìn ayé wa, kárí ọ, ká gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere. Má jẹ́ àbọ́sọ́wọ́ èṣù nígbẹ̀yìn o, ní orúkọ Jésù Olúwa wa. Ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ ké hallelujah. Ẹ láyọ̀ tí ó pọ̀ o. Ayọ̀ yín ò sì ní dìbànújẹ́. Àìsáyà orí 5. Àìsáyà orí 5. Mo ka ẹsẹ̀ 14. Nítorí náà, ipò òkú ti fún ara rẹ̀ lé ààyè, ó sì la ẹnu rẹ̀ lé àìní ìwọ̀n, àti ògo wọn, àti ọ̀pọ̀lọpọ̀ wọn, àti ọ̀ṣọ́ wọn, àti àwọn ẹni tí ń yọ̀ yóò sọ̀kalẹ̀ sínú rẹ̀. Ayọ̀ rẹ láyé kò ní dìbànújẹ́ fún Ọlọ́run. Àìsáyà kan náà orí 14 ẹsẹ̀ 9. Ipò òkú láti ìsàlẹ̀ wá mì fún ọ láti pàdé rẹ lé ààbọ̀ rẹ. Ó rú àwọn òkú dìde fún ọ, àní gbogbo àwọn alákòóso ayé. Ó ti gbé gbogbo ọba àwọn orílẹ̀-èdè dìde kúrò lórí ìtẹ́ wọn. Ipò òkú láti ìsàlẹ̀ wá mì fún ọ láti pàdé rẹ lé àbọ̀ rẹ. Ibẹ̀ yẹn ni mo ti mú ọ̀rọ̀ tòní. Ọ̀run àpáàdì ń dúró dè ọ́. Ọ̀run àpáàdì ń dúró dè ọ́. Àìsáyà orí 33 ẹsẹ̀ 14. Ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì, ìbẹ̀rùbojo ti mú àwọn àgàbàgebè. Ta ni nínú wa tí ó lè gbé inú ajónirun náà? Ta ni nínú wa tí ó lè gbé inú iná àìnípẹ̀kun? Gbójú òkè. Sẹ́rí èyí tó dùn díẹ̀ nínú ọ̀rọ̀ ni mo ti kọ́kọ́ bá yín sọ ṣáájú pé ìjọba Ọlọ́run ń dúró dè ọ́. Ètò dùnú ọ̀rọ̀ mo bá yín sọ wọn. Èyí tí mo fẹ́ sọ yìí, ọkàn díẹ̀ ó yí bóbó, kò dùn létí pàápàá, ṣùgbọ́n dandan ni kí n sọ fún ọ o, torí pé ẹni tó rán ní í ṣẹ́ ní Yorùbá sọ pé à ń bẹ̀rù, a kì í bẹ̀rù ẹni tá a jẹ fún. Bí n ò bá sọ fún ọ, Ọlọ́run lè gbé ìdájọ́ rẹ lé mi lórí nígbẹ̀yìn tó o bá lọ wọná. Tó o bá sì wá wọná nígbà tó lórí ọ̀fẹ́ àti gbọ́ òtítọ́ lẹ́nu mi, ṣùgbọ́n tí n ò sọ ọ́, ó ṣeé ṣe kémi náà má dọ́run sí mi o. Kó jẹ́ pé bí ìwọ náà lọ lèmi náà tẹ̀lé ọ. Èmi ò sì fẹ́ Ọba rán ní iṣẹ́ lọ̀rọ̀ tòní o. Odò ọba kún, ó bẹ́ tàkà jí sí ọba o. Bàbá bòdò ọba lọ kábà lọ. Ezekiel lórí 33 ẹsẹ̀ 6 to 7. Màá gbọ́ o. Ṣùgbọ́n bí olùṣọ́ náà bá rí tí idà ń bọ̀, tí kò sì fọ́n ìpè, tí a kò sì kìlọ̀ fún àwọn ènìyàn, bí idà bá dé tó bá sì mú ẹnikẹ́ni láàrin wọn, a mú kúrò nítorí àìṣedéédé rẹ̀, ṣùgbọ́n ẹ̀jẹ̀ rẹ̀ ni èmi ó béèrè lọ́wọ́ olùṣọ́ náà. Jádó mẹ́yẹn ẹsẹ̀ 7 sọ pé òun ti fi mí ṣe olùṣọ́ láti sọ ọ̀rọ̀ náà, láti kìlọ̀. Ọ̀rọ̀ tòní dàbí ọ̀rọ̀ ìwàásù Jésù kan nínú Jòhánù. Tó bá délé kó ka gbogbo orí kẹfà, wọ́n kàn ka ẹsẹ̀ 60 sí ẹsẹ̀ 61 ni wọ́n kà fún ọ. Nítorí náà nígbà tí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ gbọ́ èyí, ọ̀rọ̀ kan ni wọ́n gbọ́ o. Wọ́n wí pé ọ̀rọ̀ tó lé ní èyí, ta ni lè gbọ́? Nígbà tí Jésù sì mọ̀ nínú ara rẹ̀ pé àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ń kùn sí ọ̀rọ̀ náà, mo gbàdúrà fún òní kùn sọ̀rọ̀ yìí. Ó wí fún wọn pé èyí jẹ́ ìkọ̀sẹ̀ fún yín bíi. Lẹ́yìn ìwàásù yẹn kí ló ṣẹlẹ̀ ní ẹsẹ̀ 66? Nítorí èyí ọ̀pọ̀ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ padà sẹ́yìn, wọn kò sì bá a rìn mọ́ nítorí ìwàásù ẹ̀yọ kan. Àdúrà mi fún ọ ni pé ìwàásù tó gbọ́ kò ní lé ọ kúrò ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n yóò tì ọ́ wọ̀jọba ọ̀run. Farabalẹ̀ gbọ́ ọ̀rọ̀ tòní dáadáa o. Ìwàásù kan lè yẹn gbọ́ tí ì gbọ́ míì mọ́ o. Oúnjẹ kan lè yẹn jẹ tí ì jẹ míì mọ́ o. Oorun kan lè yẹn sùn tí ì sùn míì mọ́. Òde kan lè yẹn lọ tí ò ní bá wọn lọ míì mọ́. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ dídùn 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 là bá lé olóyin, wá gbà kàrà wá gbà dùndú tí mọ́mọ́ kékeré mojú ẹni, tó jẹ́ pé ọ̀rọ̀ dídùn dídùn nìkan lọ fẹ́ máa gbọ́, láì fẹ́ èyí tó le, o lè má mórí délé. Kí ẹyẹlé rẹ kó kú sóko wá nǹkan jẹ. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ dídùn dídùn lọ fẹ́ máa gbọ́ ní church, tó fẹ́ gbọ́ nǹkan kan nípa ìdájọ́ ọ̀run àpáàdì, tó fẹ́ gbọ́ nǹkan nípa ẹ̀ṣẹ̀, ó fẹ́ gbọ́ nǹkan nípa àtúnṣe, ó fẹ́ gbọ́ nǹkan nípa ìwà mímọ́, ó fẹ́ gbọ́ nǹkan nípa ìpadàbọ̀ Jésù, ó fẹ́ gbọ́ nǹkan nípa ìgbàsókè. Àfàìmọ̀ káwọ́ òrí ọmọ sùn lébi. Àfàìmọ̀ kọ́ ọmọ tàjògbé sájò, kọ́ ọmọ tó kó òròkò dókò òrókòtò. Àwọn ìránṣẹ́ kan wà lóde báyìí o, wọ́n ti jẹ́ káwọn èèyàn gbàgbé nípa tí ń bọ̀ wá bá ayé. Gbogbo ń tẹ́ máa gbọ́ lórí pẹpẹ ní gbogbo ọjọ́ ìsinmi pátá, ọ̀rọ̀ ayé lásán ni o. Bẹ́ẹ̀ ṣe lo mọ́tò, bẹ́ẹ̀ ṣe lọ ìlú òyìnbó, ń ọ̀tá kó o, gbogbo ẹ̀ lọ dáa. Gbogbo ń tó sì yí ọ láyé pátá lọ́lọ́run ó ṣe fún ọ. Ṣùgbọ́n má gbàgbé ọ̀rọ̀ Jésù, ẹ tètè kọ́kọ́ wá ìjọba Ọlọ́run náà kó dì mọ́ wá. Nígbà náà gbogbo ń tó bá kàn, gbogbo ń tó bá kù, àfikún lásọ gbági. Ọ̀rọ̀ aṣọ ń gbági tán òdélé ọlásọ gbági rè ṣé ń gbọ́ ọlọ́gbági orin hòhò wọ́bẹ̀ ni? Ṣé bá fikún lásán ni? Gbogbo ń tàn lé àfikún ni o. Torí ọjọ́ tó bá kúrò láyé ọ̀tàn po gbogbo ń tó lé pátá yọ ọmọ gbélé ayé. Ìwọ nìkan só ó ti lọ. Ẹgbẹ́ o, ọ̀run àpáàdì ń dúró dè ọ́, ó ń dúró dè mí náà. Kọ́ máa ń rò pé mo yọra mi lẹ̀. Látọ̀run àpáàdì wọ́n mọ́nítọ̀ mi burúkú burúkú pé ọmọ burúkú yẹn, pásítọ̀ burúkú yẹn, torí pé pásítọ̀ burúkú ni mí ní ọ̀run àpáàdì, tí ń sọ fáwọn èèyàn, tí ń kìlọ̀ fún wọn nípa ọ̀dọ́ wa, tí ó jẹ́ káwọn èèyàn wá sọ́dọ̀ wa dáadáa mọ́ yìí, ẹ máa mọ́nítọ̀ ẹ̀. Ẹ̀yin ará, èmi náà ń sọ́ra ṣe. Nǹkan kan ni mo kíyèsí nípa Ọlọ́run. Ọlọ́run dájú sáà. Wo bó ṣe láàánú tó ló ṣe dájú tó, kò sí ẹni tọ́lọ́run lè sọnù náà.
Ọgbọ́n mi, kò sẹ́ni tó wúwo lọ́dọ̀ ẹ̀, kò sẹ́ni tọ́lọ́run ò lè sọnù náà. Sórí àga rẹ̀ ń bẹ níjọba ọ̀run, wọn ń retí ẹ. Mo ti sọ yẹn fún ọ o. Ọ̀run àpáàdì náà ń retí ẹ, wọn náà ń retí ẹ. Ọwọ́ wà lọ́wọ́ ẹ ẹni tó ọjà mọ́ lọ́wọ́, ọ wà lọ́wọ́ ẹ ẹni tó máa bá rìnrìn àjò, ọ wà lọ́wọ́ ẹ ẹni tó máa bá lọ, ọ wà lọ́wọ́ ẹ ọ̀dọ̀ ẹni tó parí ìrìn àjò ayé ẹ sí. Ọwọ́ ẹ lọ́wọ́ ẹ o, kò sí lọ́wọ́ ẹnikẹ́ni. Sórí ẹ̀yin tẹ́ ẹ gba Jésù, ọjọ́ tẹ́ ẹ gbàgbọ́, ọ̀run àpáàdé ṣọ̀fọ̀ lọ́jọ́ yẹn. Ó dùn wọ́n, ó dùn wọ́n gan o, ó dùn wọ́n gan o pé àpàdánù eléyìí gbà. Sórí wọn tó tí gbàgbọ́, inú ọ̀run àpáàdé ń dùn sí ọ. It's a matter of days. Kọ́ wa láti ka iye ọjọ́ wa. It's a matter of days. Wọ́n fẹ́ wọ náná. Wọ́n ń retí ẹ lọ́hùn, inú wọn dẹ̀ ń dùn pé ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀, ó kù díẹ̀. Wọ́n wàá máa tì ọ́, wọ́n ò ní jẹ́ kó gbọ́rú ọ̀rọ̀ báyìí. Wọ́n máa tì ọ́, wọ́n ò ní jẹ́ ọ lọ sọjí. Wọ́n máa tì ọ́, wọ́n ò ní jẹ́ ogbórí dúró gan ṣọ́ọ̀ṣì. Wọn ò ní í ṣe dáadáa bọ́ọ̀ lọ ṣọ́ọ̀ṣì náà, ò ní í ṣe dáadáa ń bẹ̀. Bí àlejò náà lọ́kànrin ṣọ́ọ̀ṣì lẹ́yìn 20 ọdún tó wà ṣọ́ọ̀ṣì, ayé ò lè yí padà, bákan náà ló sì máa rí. Wọ́n mọ́ nítorí látọ̀run àpáàdé, wọ́n ń retí ẹni ìwọ́ ló mọ̀. Wàá gbọ́ o, ẹnikẹ́ni ọmọ sì tí ìdánu pọ́ùn ti bá gbàgbọ́ débì kan wò ó. Sórí gbàrà tó jámọ́ Jésù lọ́wọ́ tínú ọ̀run àpáàdé bàjẹ́ yẹn, wọ́n lọ́ bà ní kò bàjẹ́. Ṣé bó tí kú, wọ́n sì máa máa mọ́nítò ẹ̀. Ọjọ́ tó ta sí àgẹ̀rẹ̀, wọ́n tìtìkùtì sí ọ, wọ́n sọ̀rọ̀ kọ̀rọ̀ sí ọ létí, wọ́n gbégbèkúgbè sí ọ lọ́kàn. Àgbàrá òjò pòun ò ní líléwó, onílé ni ò ní gbà o. Ibi ó parí ìrìn àjò ẹ sí, mo tó sọ lẹ́ẹ̀kan sí, ọwọ́ ẹ lọ́wọ́. Ọ̀run àpáàdì ń dúró dè ọ́. Mo pín ọ̀rọ̀ mi sí ọ̀nà méjì péré. Apá kìíní, farabalẹ̀ gbọ́ dáadáa o. Apá kìíní ó ní àlàyé díẹ̀ nípa ọ̀run àpáàdì. N ò débẹ̀ rí o, n ò sì ní débẹ̀ láéláé, ìwọ náà ò ní débẹ̀ láéláé o. Ṣùgbọ́n ẹ̀mí mímọ́ sí payá fún mi. Mo wọnú ìwé mímọ́, ẹ̀mí mímọ́ tó mọ bẹ̀, ó wá sí àlàyé bíbẹ̀ ṣe rí fún mi. Apá kejì, àwọn ohun tó lè gbé ọ débẹ̀. Tí n bá ti sọ apá kìíní tí mo sọ, apá kejì ọ wàá ṣèpinnu láti inú ẹ wá. Àlàyé díẹ̀ nípa ọ̀run àpáàdì. O ti gbọ́n pa rẹ̀ rí o. Ó jẹ́ ìlú ńlá kan. Ẹ wò ó, ọ̀run àpáàdì tóbi ju gbogbo ayé lọ. Ọ̀run àpáàdì ó tóbi ju gbogbo ayé yìí lọ. Ó jẹ́ ìlú ńlá kan, ibùgbé èṣù àti àwọn ẹ̀mí òkùnkùn gbogbo. Ẹ̀yin ẹ fi ọkàn. Nígbà tó Ọlọ́run dá ọ̀run àpáàdì tó bẹ̀rẹ̀ rẹ̀, kò ní lọ́kàn fún ọ. Ọlọ́run ò sí lọ́kàn èèyàn, kì í ṣe ènìyàn tó fọwọ́ ara rẹ̀ dá báyìí, kì í sóun ló ṣe ọ̀run àpáàdì fún o. Ọ̀run àpáàdì ọ̀ríjínálè láti bẹ̀rẹ̀, Ọlọ́run ò ní èèyàn lọ́kàn nígbà tí ń dáná yẹn o. Matthew 25 ẹsẹ̀ 41. Nígbà náà ni yóò sì fún àwọn tí ọwọ́ òsì pé, ẹ lọ kúrò lọ́dọ̀ mi, ẹ̀yin ẹni ègún, sínú iná àìnípẹ̀kun tí a ti pèsè sílẹ̀ fún èṣù àti fún àwọn áńgẹ́lì rẹ̀. So ó kíyèsí pé originally iná ọ̀run àpáàdì a pèsè rẹ̀ sílẹ̀ fún èṣù àti àwọn áńgẹ́lì èṣù. Ẹ̀ ń bá darapọ̀ mẹ́sù láyé ní ọ̀bẹ̀sù wọná o. Ọlọ́run ò ní lọ́kàn o. Sórí ọ̀run àpáàdì yìí, ó burú ju ibi tí èèyàn lè gbé lọ, o ò lè gbé bẹ́ẹ̀. Isaiah 33 ẹsẹ̀ 14 tí mo kà fún ọ lẹ́ẹ̀kan, ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì. Sọ yẹ kí èèyàn wà ní Síónì ó tún máa dẹ́ṣẹ̀? Sọ yẹ ká rí alágbèrè láàrin ẹ̀yin ọmọ ìjọ yìí? Sọ yẹ ká rí àwọn ọkọ̀ kòkò kọ́ńbọ̀dù láàrin ẹ̀yin? Sọ yẹ ká rí àwọn àríjàgbá nínú yín? Sọ yẹ ká rólè ṣọ́ọ̀ṣì?
Ó ní ẹ̀rù bà àwọn ẹlẹ́ṣẹ̀ ní Síónì. Ó wá yà mí lẹ́nu pé gbogbo ohun tí ń lọ́nu ayé pátá ló tún wọ ṣọ́ọ̀ṣì lónìí. Ó mà ṣe o, oko rí bí ilé, ilé rí bí oko, èsúró pàdídà, ó lé ajá. Ẹni afẹ̀yìntì tá a pè ní ìrókò, tá a pè láràbà, ó di pòpòrò máa lọ́wọ́. Ìrètí òrò kan tó lọ ní láyé náà ní church. Ẹ̀wọ̀n tí church dà, ẹ̀wọ̀n tá a sọ church dà, for God's sake. Inú ń bí Ọlọ́run gidigidi, inú Ọlọ́run ò dùn. Ojoojúmọ́ gbogbo àwọn tó rí Jésù Kristi nínú ìran ni a rí i pé orí ẹkún ni wọ́n máa bá. Orí ẹkún, ẹkún sáá, ẹkún sáá, ẹkún sáá ni Jésù ń sun torí ipò tí ìjọ wà. Gbọ́ eléyìí o, Ọlọ́run ò ẹ fà ní lọ́kàn pé kéènìyàn lọ sí ọ̀run àpáàdì. Àwọn áńgẹ́lì èṣù lọ́lọ́ ní lọ́kàn fún. Ṣùgbọ́n ẹ wá wo báwọn èèyàn ṣe jẹ́ Ọlọ́run kulẹ̀. Àwọn èèyàn tó darapọ̀ mẹ́sù, tí wọ́n darapọ̀ máyé, tí wọ́n sọ pé àwọn ò ṣètò Ọlọ́run, tí wọ́n pinnu láyé wọn. Ọba dẹ̀ pinnu kó Ọlọ́run lè mọ́ yí ọ lọ́wọ́ ẹ̀wò. Àwọn yẹn ní ọ̀lọ́sọ̀run àpáàdì o. Má gbàgbé o. Ibi ìdánilóró láì dáwọ́ dúró ni. Ìdánilóró láì dáwọ́ dúró. Ìfihàn orí 14 ẹsẹ̀ 11. Èéfín oró wọn sì lọ sókè títí láé. Wọn kò sì ní ìsinmi ní ọ̀sán àti ní òru, àwọn tí ń forí balẹ̀ fún ẹranko náà àti fún àwòrán rẹ̀ àti ẹnikẹ́ni tí ó bá sì gba àmì orúkọ rẹ̀. Ayérayé ìbànújẹ́ ni o. Tó o bá ní ayọ̀ láyé, tó o bá lọ ọ̀run àpáàdì, ó gbàgbé pọ̀ láyọ̀ rí. Ayérayé ìbànújẹ́ àti àbámọ̀ ni o. Nínú òkùnkùn bìrìbìrì láìsí ìmọ́lẹ̀ ọjọ́ kan. Ibùgbé ìkà ní ọ̀run àpáàdì. Ibùgbé ọ̀dájú ní ọ̀run àpáàdì. Sọ pé àwọn kan wà tí wọ́n dájú Ọlọ́run. Jeremiah orí 6 ẹsẹ̀ 16. Ọlọ́run ló ń fi ọ̀nà hàn àwọn kan pé ọ̀nà rí ẹ̀rìn, wọ́n ní àwọn ò ní rìn. Ní ẹsẹ̀ 17, Ọlọ́run sọ pé mo tó ti fún yín ní olùṣọ́ tí ó máa fọn fèrè, ẹ gbọ́ ìró fèrè, ẹ fetí sí ìró fèrè. Wọ́n ní àwọn ò ní fetí sí i. Tó bá dé gbòòrò ní ìsinsìnyí ní ó dàbí ẹni pé kò sí ṣọ́ọ̀ṣì ńlùú yìí. Àwọn èèyàn kan bá káràkátà, wọ́n kàn bá kiri ni. Ọ̀pọ̀lọpọ̀ ìfẹ́ tiẹ̀ gbórúkọ Jésù rárá. Ẹlòmíì fẹ́ lè ṣépè lé ọ tó bá sọ pé ó gba Jésù, á fún ọ lépè. Ẹ̀yin ará, ibùgbé ìkà, ibùgbé ọ̀dájú tó kún fún ariwo ńlá àti òórùn búburú. Ariwo igbó lẹ́nu fẹ́ńdọ̀, igbó, igbó, igbe lọ́tún, igbe lósì, oró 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 oró. Òkú di ọ̀mẹ́ntìtú. Ẹnìkan wà tó wọbẹ̀ yàkà nínú ìwé Luke orí 16 ẹsẹ̀ 23. Bàbá ọlọ́rọ̀ ni o, ẹ ti rántí ìtàn rẹ̀. Ní ipò òkú ni ó gbé ojú rẹ̀ sókè, ó ń bẹ nínú ìṣẹ́ oró. Ó sì rí Abraham ní òkèèrè àti Lásárù ní ọ̀kan àyà rẹ̀. Wọ ẹsẹ̀ 24. Ó sì ké igbe, ó sì ké igbe, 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 igbe. Tí n bá ní kó o gbàdúrà, wàá máa jẹnu wúyẹ́wúyẹ́. Àfi tó bá jí àdúrà bùkún àti àdúrà Olúwa tẹ ọ̀tá mi pa. Olúwa jẹ́ káwọn ọ̀tá mi ó rìn ìhòhò ọjà. Olúwa jẹ́ káwọn ọ̀tá mi ó fẹsẹ̀ rìde Port Harcourt. Olúwa jẹ́ wọ́n jásọ mọ́ra wọn nára ní gáràjì. Tó bá jẹ́ yẹn, ayayayayaya. Ṣùgbọ́n tó bá yẹ pé ẹ gbàdúrà fún ìdáríjì ẹ̀ṣẹ̀ sílẹ̀, máa jẹnu wúyẹ́wúyẹ́. Tọrọ ọ̀fẹ́ kẹ́nikẹ́ni ọmọ tó ń ṣe. Ibùgbé ariwo òórùn bẹ̀ ò lè fara dà á.
Ibùgbé gbogbo ẹlẹ́ṣẹ̀ àti aláìwà bí Ọlọ́run, ọ̀run àwọn aláìgbàgbọ́, níbi tí ẹkún àti ìpayín kéèké wà. Kọ́lẹ̀ Matthew 8:11 to 12, Matthew 22 verse 13, Matthew 25 verse 30. Ibi ìmọ̀ ńlọ́jẹ̀ náà. Ọ̀run àpáàdì, ààyè tó fẹ̀ ni tí ò lè kún. Ọ̀fẹ́ kò lè kún. Wí òwe orí 27, mọ́kàn ń ṣàlàyé díẹ̀ fún ọ ní o. Gani Afiji, ìròyìn ọ̀tá fojú bá o, Ọlọ́run ní jẹ́ kó fojú kan bẹ́ o. Ká ṣàlàyé, ká fetí gbọ́ yìí ló dáa jù. Ìwé Òwe orí 27 ẹsẹ̀ 20. Mọ̀ gbọ́ o. Ipò òkú àti ìparun kì í kún. Jádó mẹ́rin. Ipò òkú, hell, kì í kún. Ojoojúmọ́ làwọn èèyàn ń ré síbẹ̀, ní ń ré síbẹ̀. Bí aago ṣe ń dún kin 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 kin, bẹ́ẹ̀ ni àwọn èèyàn ń rárí wọná second by second. Tí Ọlọ́run bá lè kó ọ yọ, tọ́ láyé yìí já, tọ́ bá rí Jésù, oore tó ga jù lọ lọ́lọ́run ṣe fún ẹ yẹn. Tọ́ ọ bá gbọ́ nǹkan láyé lọ́wọ́ Olúwa, tọ́ ọ bá rí gbogbo nǹkan lọ́wọ́ Olúwa, tọ́ ọ bá rí gbogbo nǹkan gbà, tó tí gbogbo àdúrà rẹ gbà tán yányán, tọ́ ọ bá ìwọ ná sórí bá wà láyé, àdúrà rẹ ọgbà ọkàn rò pọ̀ gbà ní àdúrà rẹ ọgbà pa. Ẹni tí ó bá fi àdúrà gbé ara rẹ̀ di ọ̀run, tó jẹ́ pé ọ̀run àpá lọ́wọ́ á parí ìrìn àjò ẹ sílẹ̀ yìí, gbogbo ọlá rẹ láyé, àdúrà rẹ ọgbà láyé, má tara rẹ jẹ, má tara rẹ jẹ. Ẹ̀yin ará, ọ̀run àpáàdì ó jẹ́ ibi ìyà ayérayé, ìyà, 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 ha, ìyà. Ọmọ tí wọ́n ń pè ní ìyà, tó bá rí ìyà rí, tó bá rí ìyà, ó pè ń bàbá ìyà, ìyà, ìyà ò tó yà lẹ́ńtọ́ nà mí kò ní dáa fẹ́ ńtọ́ nà mí. Tí a bá dé, tọ́yà, tí a bá dé dùndú ìyà fún èèyàn tán, yóò máa ṣàdúrà fẹ́ntì nà ní ìyà. Matthew 25 ẹsẹ̀ 46. Àwọn wọ̀nyí ni yóò sì kọjá lọ sínú ìyà àìnípẹ̀kun, ìyà, ibùgbé ìyà ayérayé, níbi tí kò sí ìsinmi. Ẹ̀yin tára máa ń dẹ̀, tá a bá ń wàásù ṣọ́ọ̀ṣì tẹ́ ẹ̀ máa ń sùn. Èmi máa ń tẹnu mọ́ pé tí n bá ń sọ̀rọ̀ Ọlọ́run lórí òkè nípa orí ọ̀fẹ́ Kristi, tí n bá rẹ́ni tí ń sùn, wọ́n forun ṣe ni. Torí kò sí táyé fi ṣe yàn, kò sí tó lè sọ ọ̀yàn dà. Wọ́n ayé sọ ọ́ dìdàkudà nìyẹn. Tí n bá tọ́ bá ń gbọ́rọ̀ Ọlọ́run tó ń sùn, wọ́n forun ṣe é ni. Lọ́run àpáàdì kò sórun. Gbogbo orun tó bá sùn, Jésù sọ fún ọmọ ẹ̀yìn, ẹ máa sùn wàyí, ẹ máa sinmi. Lọ́run àpáàdì ó jẹ́ ibi ìyà, kò sí sinmi, kò sórun. Gbọ́ o, kò sóúnjẹ ń bẹ o. Ẹ̀wà àti ìrẹsì, índómì, gbẹ̀gìrì àtàmàlà, gbogbo ń tọ́ fẹ́ràn láyé. Tó o bá ìpajúdé pin láyé, oúnjẹ tó o bá jẹ kàn lọ jẹ mọ́ láyé àti láíláí. Tó o bá yọjú sí ọ̀run àpáàdì, ò jẹ mọ́ forever. O ò lè fojú kan oúnjẹ mọ́. Kò sóúnjẹ ń bẹ o, kò sómi ń bẹ o, kò sí omi ń bẹ o. Ọlọ́rọ̀ tá a kà nípa rẹ̀ lẹ́ẹ̀kan, he was begging for a finger drop. He was begging for a finger drop of water. He was denied. Wọ́n ń bẹ̀bẹ̀ fún mi orí ìka, wọ́n tún kọ̀ fún wọn ní láyé wọn ìgbómi débi. Rárá o, rárá o. Ọ̀hún wá òwò, ọ̀wá wa sórí ajá, ajá yìí wo, kò sómi lọ́rùn àpáàdé, wọn à gbọ́dọ̀ gbomi débẹ̀, kò sómi ńbẹ̀. Ọlọ́run ò béèrè fún pure water, àgàgà Ragolis, àgàgà Kò sọ pé òun ọwẹ́ o. Ẹ gbọ́ mi, kò sọ pé òun ọwẹ́ o. Omi Lásárù, tẹ orí ìka rẹ bọ omi. Ẹ jẹ́ àrònà ká sọ pé wọ́n bá gbà fún Lásárù gan kó tẹ orí ìka bọ omi, kó máa gbé bọ̀ lọ́rùn àpáàdì sẹ́nu bàbá ọlọ́rọ̀. Ṣé kó tó dọ̀hùn sómi yìí ò ti ní kánlẹ̀? Ṣé ò ti ní kán? Tó bá rẹ̀ ti kán pín ọ̀tọ̀tàn náà nù, ṣé bí omi orí ìka ni? Yàtọ̀ sí yẹn, tó bá tiẹ̀ wá kán omi yẹn, tómi yẹn ọ̀kan lẹ̀, tómi yẹn wá kán sí lẹ́nu gan-an, iṣẹ́ kí ni ó ṣe o lára rẹ̀ o? Kò sómi ń bẹ o, kò sáfẹ́fẹ́ ń bẹ. Àìmọye èèyàn ni ó ti nu AC wọná tí ó tàkìtì lórí ìyàwó níyàwó lóòtẹ́ẹ̀lì tí ó ti AC wọná. Orí burúkú, orí burúkú. Kò sí ìtura ń bẹ o. Tára bá tu ọ láyé, àdúrà mi fún ọ ní káàró tu ọ lọ́run. Kò sí ìtura lọ́run àpáàdì o. Kò sẹ́rìn ń bẹ o, wọ́n ì rẹ́rìn ń bẹ o, wọ́n kì í rẹ́rìn ń bẹ o. Kò sáyọ̀ ń bẹ o, kò sórin ń bẹ o, wọ́n ì kọrin ń bẹ o. Ẹ̀ ń bá rọ́jú tó bá fẹ́ kọrin, ẹ̀ ń bá ní rọ́jú gidi bóyá lè kọrin arò. Ẹ wo bí ayé bá mi dé o, pẹ̀lú ẹkún àtòmíjé ńlá. Ẹ wo bí ayé bá mi dé o, ayé tí kò mọ́ mi sí yàrá o, ẹ wo bí ayé bá mi dé. Forever and ever. Ó ti débi ọmọ gbé. Gbọ́ o, kò sí lù, kò sí jó, kò wá sí àpọ́nlé lọ́run àpáàdì, kò sẹ́ni ọ̀wọ̀ ńbẹ̀. Ẹni ọ̀wọ̀ tó bá wọ bẹ̀, ọ̀dẹ ni ẹ̀tẹ́, ọ̀dẹ ni ìyà. Kò sápọ́nlé, wọn lọ́wọ́ fún ẹnikẹ́ni. Ọba tó bá débẹ̀ láyé, wọn ò jẹ́ pé kábíyèsí mọ́ for life. Bí ìránṣẹ́ Ọlọ́run kan bá wọ bẹ̀, kí ló wá débẹ̀? Àwọn òdòjúlé gbogbo ayé, gbogbo wọn náà pé wò pé ẹskísà, ẹskísà, kí lẹ wá débi? Kí lẹ wá débi? Èso ẹni ẹ ọ̀kan nínú wọn ẹ̀kọ́ tí ẹ̀kọ́ bá mú wá ní kí n fojú ara mi rí. So you finally came here. Mo wàásù kan láìpẹ́ yìí, ìwọ sì pàpà wá sí ìhín yìí, ìwọ sì pàpà wá sí ìhín yìí. Èso sọ fún ọ̀pọ̀lọpọ̀ ìránṣẹ́ Ọlọ́run, àwọn aṣojú Ọlọ́run bẹ́ẹ̀ pé ẹ́ bó ṣe bá ti ajẹ́ tó láyé, ẹ́ bó ṣe já àwọn èèyàn gbà lọ́wọ́ wa tó, ìwọ sì pàpà wá sí ìhín yìí. Ẹnikẹ́ni tó bá ti ṣọ́ọ̀ṣì wọ nínú yín, ẹ̀ sóríire o. I'm telling you, ẹ̀ sóríire pa, ẹ̀ sóríire pa. Lọ́run àpáàdì kò sí dẹ̀rùn, kò sí ìfẹ́, kò sí retí, kò sí àkókò, kò sí retí, kò sí àkókò. Kì í ṣe pé ah, wọ́n fẹ́ mú akóńbínà. Rárá o, rárá o. Kò sí àkókò, kò sọjọ́, kò sí àtọ̀ láàrin Monday àti Tuesday, kò sí àtọ̀ láàrin Wednesday àti Thursday, kò sí ní tí wọ́n ń pè ní weekend lọ́hùn, kò sí ọjọ́, kò sí oṣù, kò sí January, February, March. Ò ní mọ oṣù tó wọ́ bẹ̀, kò sóṣù ń bẹ̀. Tó bá ti wọ́ bí ọwọ́ bẹ̀ náà nu, kò sóṣù, kò sọdún, kò wá sí ipò pé ẹ lágbá ẹni ńlá ni láyé. Kò sẹ́ni ńlá ń bẹ o, kò sáànú ń bẹ o, mọ ìbẹ̀bẹ̀ fàánú o, kò sí ìrànlọ́wọ́ o, kò sí àyípadà o. Bí igi bá wó sí ìhà gúúsù tàbọ̀ bá wó sí ìhà àríwá, Bíbélì wípé níbi tí igi náà gbé ṣubú sí níbẹ̀ ni ọmọ gbé. Kò sí àyípadà, bí ọba bá rẹ lọ wà láé àti láé àti láé àti láéláé. Gbọ́, tó bá wọ ọ̀run àpáàdì, tó bá lógún ọdún, òtí rẹ ni tí ó kì ọ káàbọ̀. Ó lu 100 ọdún, òtí rẹ ni tí ó kì ọ káàbọ̀. Nígbà tí ọba lu 1,000 ọdún bẹ́ẹ̀ làwọn kan ṣe kí ọ pé ẹ káàbọ̀ àná o.
Ẹ káàbọ̀ àná o. Ọ̀gbọ́n tọ́rọ̀ Ọlọ́run sọ, ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé 1,000 ọdún láyé, ọjọ́ kan ní lọ́run. Olúwa sọ mi lọ́jọ́ kan pé kò tí ì sí ẹnikẹ́ni tó ti lu ọjọ́ kan tán láyé. Ó ti Mẹ̀túsílà, kò lu ọjọ́ kan tán láyé. 969, 969 years Mẹ̀túsílà lò, kò lu ọjọ́ kan tán láyé gẹ́gẹ́ bí ọ̀run ṣe ń kà á. Sọ́ngbọ́n bá lo 1,000 years lọ́run àpáàdì náà, ṣẹ̀ṣẹ̀ wà wọ́ kí ọ pé ẹ kú gbádùn àsìkò yìí o. Àwọn ẹ̀mí èso á sọ pé ẹ káàbọ̀ àná, ṣe dáadáa lẹ́dẹ́ o. Ẹ̀yin ará, kò sí ọ̀rẹ́ níbẹ̀. Ẹ wá gbé eléyìí ṣe rí lọ́run àpáàdì, àdúrà àti ẹ̀bẹ̀, ìtanra ẹni jẹ àti yọ ọ̀rọ̀ ẹni lẹ́nu lọ́jà sí. Tó bá ti dán, mọ́ wulẹ̀ bẹ̀bẹ̀, mọ́ wulẹ̀ tọrọ àánú, torí pé bó o ṣe ń bẹ̀bẹ̀ fún àánú pé ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, tó ń bẹ̀bẹ̀, tó ń sun ẹkún kíkorò yẹn, ẹkún tó ń sun yẹn tó máa dákún sòrò ẹni, wọ́n máa tún náà rẹ̀ dání, because in hell begging is a crime. Ẹ̀yin ará, Jésù kìlọ̀ púpọ̀ fún wa nípa ọ̀run àpáàdì. Jẹ́ asáré ká díẹ̀ ń bẹ. Matthew 5, Matthew 5:29 to 30. Bí ojú ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, yọ ọ́ jáde kí o sì sọnù. Ó sàní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí á gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Bí ọwọ́ ọ̀tún rẹ bá mú ọ kọsẹ̀, ké kúrò kí o sì sọnù. Ó sàní èrè fún ọ kí ẹ̀yà ara rẹ kan kí ó ṣègbé ju kí á gbé gbogbo ara rẹ jù sí iná ọ̀run àpáàdì. Matthew 18, ẹsẹ̀ 8 and 9. Bí ọwọ́ rẹ tàbí ẹsẹ̀ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké kúrò kí o sì sọnù. Sọ pé nǹkan tí Jésù sọ lẹ́ẹ̀kan náà ló tó ń sọ ń bí o. Now Máàkù orí 9, ẹsẹ̀ 43 sí ẹsẹ̀ 48. Bí ọwọ́ rẹ bá sì mú ọ kọsẹ̀, ké e kúrò. Ó sàn fún ọ kí o ṣe akéwọ́ lọ sí ibi ìyè ju kó ní ọwọ́ méjèèjì kí o lọ sí ọ̀run àpáàdì, sínú iná àjò òkú, níbi tí kòkòrò wọn kì í kú, tí iná náà kì í sì kú. Hey, wọ́n fi yé wa pé kòkòrò kan wà níbẹ̀ tó dàbí ìdin tí ó máa jọ jáde lára rẹ báyìí. A máa jẹ ọ́, a máa yọ mú ẹ, a yọ lẹ́nu ẹ, a yọ létí ẹ, a kó sínú ẹ. Sọwárí náà bẹ̀, iná ayé yàtọ̀ sínú ọ̀run. Iná ayé máa ń jó ara lásán. Sórí ọ̀run àpáàdì, á jó ọ dénú fún iná sọ nínú ẹ̀dọ̀ rẹ, iná ó jó ọ tẹ̀dọ̀tẹ̀dọ̀, á jó ọ tìfúntìfún, á jó ọ tọpọlọtọpọlọ. Iná máa sọ nínú bí ṣe ti ń jó ọ níta ni ó máa jó ọ wọnú. Yàrá kábẹ̀ yẹn délẹ̀ kó o rí bí Jésù ṣe ń kìlọ̀ nípa ọ̀run àpáàdì. Máàkù 9:43 to 48. Torí ká má bàa lọ sọ́run àpáàdì ni Jésù ṣe fi ẹ̀mí rẹ̀ lélẹ̀ fún wa o. Jòhánù orí 3, ẹsẹ̀ 16 to 17. Nítorí Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́ tí ó fi ọmọ bíbí rẹ̀ kan so fún ni pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kí ó má bàa ṣègbé, ṣùgbọ́n kó lè ní ìyè àìnípẹ̀kun. Nítorí Ọlọ́run kò rán ọmọ rẹ̀ wá sáyé láti wá dá aráyé lẹ́jọ́, bí kò ṣe ká lè tipasẹ̀ rẹ̀ gba aráyé là. Ẹsẹ̀ yìí tí ń sọ pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́, a kò ní dá lẹ́jọ́ náà, a kò ní dá lẹ́jọ́, ṣùgbọ́n a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́, a ti dá ẹni tí kò gbà á lẹ́jọ́ náà torí pé kò gba orúkọ ọmọ bíbí kan ṣoṣo tí Ọlọ́run gbọ́. Ẹsẹ̀ ẹni tí sọ pé èyí sì ní ìdájọ́ náà pé ìmọ́lẹ̀ wá sí ayé, àwọn èèyàn sì kórìíra òkun, kórìíra ìmọ́lẹ̀, wọ́n fẹ́ràn òkùnkùn, fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ torí pé iṣẹ́ wọn burú. Now Jésù ti ṣe gbogbo ohun tó lè ṣe láti gbà ọ́ lọ́wọ́ ọ̀run àpáàdì. Ìyà náà pọ̀, ìyà náà pọ̀, ẹ ti gbàgbé ni. Wọ́n tutọ́ sí lára, wọ́n dé ládìí ẹ̀gùn, wọ́n gbà lójú, wọ́n nà nínàkúnà, wọ́n dá Jésù dọ̀bálẹ̀ láì dẹ́ṣẹ̀, wọ́n dá Jésù dọ̀bálẹ̀, wọ́n fún un ní kòbókò 39, kòbókò tí wọ́n ti hun abẹ́fẹ́lẹ́ mọ́ lára. Bí wọ́n ṣe ń na Jésù lára rẹ̀ ń fàyà, gbogbo ara rẹ̀ bẹ́ yẹ́lẹyẹ̀lẹ.
Bó ṣe bẹ́ẹ̀ yẹn náà ni wọ́n tún wá ní kó gbé àgbélébù rẹ̀. Wọ́n tún wá lọ kàn má àgbélébù, wọ́n gbé ọwọ́ rẹ̀ ọ̀tún lé orí àgbélébù, wọ́n gbé ọwọ́ òsì lérí àgbélébù, wọ́n nà gbalaja sórí àgbélébù, wọ́n sọ àgbélébù yẹn kalẹ̀, wọ́n nà gbalaja lórí ẹ̀, wọ́n mú ọ̀gbàgbára èso tó gùn ní ìwọ̀n ẹsẹ̀ bàtà kan, irin ńlá, wọ́n gbé lé Jésù ní ọwọ́ ọ̀tún, wọ́n ń gba àwọn ọ̀dájú ènìyàn, wọ́n gba ọwọ́ Jésù. Jésù ké igbe burúkú, ó ké igbe ńlá, gbogbo iṣan ọwọ́ ẹ̀yìn ọwọ́ Jésù fàya pẹ̀rẹ̀rẹ̀rẹ̀, ó wọnú àgbélébù lọ, wọ́n tó ń gbà títí ó fi yọ lẹ́yìn àgbélébù, wọ́n gbé ọwọ́ òsì rẹ̀ lórí àgbélébù, wọ́n gbà á. Jésù ké, wọ́n gbà àwọn òwòjú ẹ̀, wọ́n gbà ọyọ lẹ́yìn àgbélébù, wọ́n gbé ẹsẹ̀ rẹ̀ méjèèjì lérí ara wọn, wọ́n tún mú irin tó gùn bí apá, wọ́n gbélé, wọ́n bẹ̀ sí gbà, wọ́n bẹ̀ sí gbà, wọ́n bẹ̀ sí gbà, láì jẹ́ pé wọ́n fún Jésù lábẹ́rẹ́ pé kó má bàa ní ìrora. Nígbà tí wọ́n gba bẹ́ẹ̀ tán, wọ́n gbé, wọ́n wá rí àgbélébù, wọ́n já Jésù sí hòhò torí ìgbà lọ́kàn rẹ̀, torí ìgbà lọ́kàn mi. Jésù wà níbẹ̀, ó tún gbàdúrà fún wọn pé Bàbá, dáríjì wọn, nítorí pé wọn mọ tí wọ́n ń ṣe. Wọn mọ̀ pé torí àwọn náà ni mo ṣe wá. Wọn mọ̀ pé àwọn náà ni mo torí ẹ̀fẹ̀ kú. Wọn mọ̀ pé àwọn èèyàn yìí náà, àwọn èèyàn yìí ò mọ̀ pé torí wọn náà ni mo ṣe ń jìyà yìí. Bàbá, dáríjì wọn. Bàbá, dáríjì. Nígbẹ̀yìn gbẹ̀yìn, Jésù ni ó parí, ó parí iṣẹ́ ìgbàlà. Ó sọ ẹ̀mí rẹ̀ sílẹ̀ lórí àgbélébùú. Kẹ́nìkan wá wá sáyé kó sọ pé òun ní gba Jésù, ara rí wọn Ọlọ́run á dájú ẹ̀ tó o bá gba Jésù gbọ́ o, tó o bá fàyè fún Jésù, ó dájú ara ẹ̀ nù. Bọ́lọ́ ń bá dájú ẹ̀ ní ọ̀bá burú. Ọgbọ́n tí Jésù sọ gẹ́gẹ́ bí ọgbọ́n Ọlọ́run òwe òwe ni, ó ní ẹnikẹ́ni tó bá ṣẹ̀ mí, ó ṣe ara rẹ̀ ní ìkà. Ẹni tó bá kórìíra mi, ó fẹ́ ikú. Gbogbo ikú rẹ, ìyà rẹ, everything, ó ti ṣẹ́tù ẹ̀. Kò dẹ̀ gba nǹkan kan lọ́wọ́ rẹ o. Àní ọwọ́ àjẹsára ọlọ́jọ́ wọnú. Èpò ní àbèrè lọ́wọ́ ẹni àbíyọ̀. Just surrender your life. Ọ̀tán o, ń lò lè ṣe yìí o. Ọwá lò ní wọná. Ọ̀nà dà. Ọ̀run àpáàdì ó ń dúró di ọ. Jẹ̀mbọ́sá pàkejì. Àwọn tó lè gbé ọ débẹ̀, wọ́n wàá sọ fún ọ báyìí. Jókòó dáadáa, gbọ́ mi lágbọ̀ọ́yé o. Ẹni tó lè gbé ọ débẹ̀ pọ̀. N ò lè sọ tán. Díẹ̀ tó jẹ́ kókó ni wọ́n mẹ́nu bà, kọ́lọ́hún ó fi yòókù yí ọ. Pàápàá ètò bá kàn ọ́ gbọ̀ngbọ̀n, kọ́lọ́hún ó fi yí ọ. Farabalẹ̀ gbọ́ mi, mọ́dé, o ti mọ bí òun rè gẹ́gẹ́ bí ẹlẹ́ṣẹ̀ báyìí o, ó ti mọ bí òun rè gẹ́gẹ́ bí aláìgbàgbọ́, ó ti mọ bí òun rè gẹ́gẹ́ bí ẹni tí ń tara ẹ̀jẹ̀ ń ṣọ́ọ̀ṣì, ó ti mọ bí òun rè o, ọmọ bí òun rè o. Gẹ́gẹ́ bí ẹlẹ́sìn lásán, ká máa ka bàbá tí ń bẹ lọ́run, dárí ẹ̀ṣẹ̀ wa jìn wá, ká máa ka bàbá tí ń bẹ lọ́run láì yí padà. O lè mọ wúlò fọlọ́run láì jẹ́ tọ́lọ́run, ohun èlò àyálò. Ó ti mọ bí òun rè o. Now, kí ni ó gbé ọ débẹ̀? One, ẹ̀ṣẹ̀ rẹ. Ó rí pé wọ́n sọ pé ẹ̀ṣẹ̀, farabalẹ̀ o. Ẹ̀ṣẹ̀ rẹ, mo personalize ẹ̀. Ẹ̀ṣẹ̀ rẹ, ẹ̀ṣẹ̀ mi ni ó gbé mi débẹ̀. Ẹ̀ṣẹ̀ tiẹ̀ ni ó gbé ọ débẹ̀. Ẹ̀ṣẹ̀ kan wà ní pàtó tó o máa dá. O ò lè dá gbogbo ẹ̀ṣẹ̀ tán. Ẹni tí ń jalè lè má ságbèrè. Gbọ́ mi, àgbèrè ń lè sùn fi mú Sámsónì. Ọ̀kánjúà ló fi mú Júdásì, náà ló sì fi mú Gẹ̀hásì. Ìwọ náà mọ ẹ̀ṣẹ̀ rẹ tó o máa dá. Inú ẹlòmíì dáa, ibi ó kù sí ló kù sí. Ẹ̀ṣẹ̀ rẹ, Èṣù mọ ẹ̀ṣẹ̀ rẹ, Ọlọ́run mọ ẹ̀ṣẹ̀ rẹ, ìwọ náà mọ ẹ̀ṣẹ̀ rẹ. Ẹ̀ṣẹ̀ rẹ jẹ́ kí n hàn ọ́nù Báíbù. Tó má sọ pé ẹ̀ṣẹ̀, ó lè mọ yìí ọ ẹ̀ṣẹ̀ rẹ. Wo Númérì orí 32 ẹsẹ̀ 23. Númérì 32:23. Ṣùgbọ́n bí ẹ̀yin kì yóò bá ṣe bẹ́ẹ̀, kíyèsí, ẹ̀yin dẹ́ṣẹ̀ sí Olúwa, kí ó sì dá yín lójú pé ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Ẹ̀ṣẹ̀ yín, nǹkan kan ni wọ́n ṣe o, kì í ṣe gbogbo ẹ̀ṣẹ̀ ni wọ́n dá. There's a particular sin tí wọ́n commit ń bẹ̀ yẹn.
Ẹ̀ṣẹ̀ yín yóò fi yín hàn. Wọ́n wo Àìsáyà orí 59 ẹsẹ̀ 2. Ṣùgbọ́n àìṣedéédéé yín ni ó yà yín kúrò lọ́dọ̀ Ọlọ́run yín, àti ẹ̀ṣẹ̀ yín ni ó pa ojú rẹ̀ mọ́ kúrò lọ́dọ̀ yín tí òun kì yóò fi gbọ́ ẹ̀ṣẹ̀ yín. Now you need to personalize it. Exodus orí 10 ẹsẹ̀ 17. Exodus máa sí oko sì máa kọ́lẹ̀ o. Orí 10 ẹsẹ̀ 17. Ǹjẹ́ nítorí náà èmi bẹ̀ yín, ẹ fi ẹ̀ṣẹ̀ mi jì mí lẹ́ẹ̀kan ṣoṣo yìí. Ta ni ń sọ̀rọ̀ yìí? Fáráò. Fáráò mọ ẹ̀ṣẹ̀ rẹ̀, ó wá ń bẹ Mósè àti Árónì pé ẹ dárí ẹ̀ṣẹ̀ mi jì mí lẹ́ẹ̀kan ṣoṣo yìí, kí ẹ sì bí Olúwa Ọlọ́run yín kí ó lè mú ikú yìí kúrò lọ́dọ̀ mi. Fáráò mọ ẹ̀ṣẹ̀ rẹ̀, ìwọ wàá sọ pé wọ́n mọ ẹ̀ṣẹ̀ rẹ̀. Fáráò mọ̀ pé orí kunkun ńlẹ̀ṣẹ̀ òun. Mo mọ ẹ̀ṣẹ̀ mi, ẹ forí ẹ̀ṣẹ̀ mi jì mí lẹ́ẹ̀kan ṣoṣo yìí. Samuel kínní orí 15, so ti sí ẹsẹ̀ 25. Ṣùgbọ́n nísinsìnyí èmi bì ọ́, dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, kí o sì yí padà pẹ̀lú mi. Sọ́ọ̀lù ọba rẹ o, kí lẹ̀ṣẹ̀ tiẹ̀ ẹ ti mọ̀ o. Dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ọjọ́ ọba mara rẹ lẹ́lẹ́ṣẹ̀ lọ́lọ́run ó tó dáríjì ọ́. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀ pé a kì í fẹ̀rín gba Jésù, a kì í jó gba Jésù. Ìyàwó tá a bá fi jó fẹ́, ìran nìyàwó yẹn ó wò lọ. Ẹni tí ó bá rí ara rẹ̀ kò ní rí Ọlọ́run o. Without proper conviction, there can be no permanent conversion. No proper conviction, no permanent conversion. Ò ríra rẹ, ò lè rọ́lọ́run. Ẹ̀ṣẹ̀ rẹ ni ó gbé ọwọ́ náà. Ṣé yẹn yí ọ? Torí àkókò, wọ́n wàá pín ẹ̀ṣẹ̀ rẹ sọ́nà méje kó lè bá yí ọ dáadáa. Torí mo fẹ́ jàre láti ọjọ́ tí Olúwa ti sọ fún mi wípé kó o tó dé ọ̀dọ̀ mi sinmi, gbogbo ohun tí mo rán pátá lọ sọ fún gbogbo ayé. Mo dẹ̀ ti pinnu lọ́kàn mi láyé mi, ayé kan so tí mo wà pé Ọlọ́run ò ní jẹ́ n fi Bíbélì tan ayé jẹ nítorí tí mo fẹ́ jẹ tàbí nítorí tí wọ́n jẹ láyé. N ò ní fi yán lẹ́kọ́bọ̀ lójú fún yín kẹ́ má bàa sọ pé àsìkọ́bọ̀ náà ò lu hò àṣebí tọ́rọ́ lórí láyé. Mi ò ní pe àfẹ́ ládùúbí àrán tàbí kí n pè léèbó láti múnú rẹ̀ dùn láyé. Màá dáta sarán fásarán kásarán ó lè dẹ́kun arán ṣe. Ìṣe olóore tí ń ọ̀bá wàásù ọ̀run àpáàdì fún ibẹ̀ lọ́pọ̀lọpọ̀ ẹlẹ́ṣẹ̀ ń lọ, gbogbo ẹlẹ́ṣẹ̀ ń lọ àtiwọ́ náà tí Èṣù bá kà nǹkan kan mọ́ ọ lọ́wọ́ lọ́jọ́ kú. Ẹ̀ṣẹ̀ rẹ wá pín sí one, ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́. Ọmọ pé tó ń ṣe ọ̀dà ọ̀jẹ̀wọ́ rẹ̀, bóyá ló ti ẹ̀ gbà gan pé ọ̀dà ọkàn fojú rí nà rẹ̀. Ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9, ó ní bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo ni Ọlọ́run láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣòdodo gbogbo. Ṣùgbọ́n wọ́n ò jẹ́wọ́, ò jẹ́wọ́. Ṣé ìwọ jẹ́wọ́ ni? Ìwọ jẹ́wọ́? Ṣé bí nítorí pé ó ti rí i pé gbogbo èèyàn ló ń ṣe kinní lọ́jọ́ kí wọ́n náà máa ṣe? Ó sọ fún wa pé ẹ má ṣe tẹ̀lé ọ̀pọ̀ ènìyàn láti ṣe bí you are following the multitude to do evil. Torí pé àwọn yòókù náà jẹ́wọ́, ìwọ náà jẹ́wọ́. Ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́, ntọ́ bá jẹ́wọ́ lọ́lọ́run ó dáríjì ọ́, ntọ́ bá jẹ́wọ́ wà nú àkọsílẹ̀ Ọlọ́run síbẹ̀ yóò máa dúró dì ọ́ lọ́jọ́ ìdájọ́. Ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́ ṣùgbọ́n tó jáwọ́ nínú ẹ̀.
Ìkejì nu, mo fẹ́ fọ́ dáadáa kó lè bá yí ọ. Ọjẹ́wọ́ rẹ̀ Sunday, ó tún wù ọ̀dá lọ́jọ́ Monday. Ọ̀rọ̀ jù lọ́jọ́ Monday ọ̀dá, nígbà tí èdè Tuesday ó tún ti bẹ̀rẹ̀, ó tún ti bẹ̀rẹ̀. Bọ́yá ntọ́jú ọjẹ́wọ́ lọ́jọ́ Sunday ni pé ọgbọ́ ìwàásù tó jẹ mọ́ látẹnu pásítọ̀, ó wá jẹ́wọ́. Ṣùgbọ́n nígbà tí ìdọ́jọ́ Wednesday, ó ní ẹ̀mí ń fẹ́, ṣùgbọ́n ó sa ìlera fara, ó tún padà nú ẹ̀, ó wá ń sọ pé nípa àánú lọ́wọ́ wọ̀jọba ọ̀run. Àánú ọ̀ǹda. Ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́ tó jáwọ́ nú rẹ̀. Ìwé Òwe orí 28 ẹsẹ̀ 13, ó ní ẹni tó bá bu ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ́lẹ̀ kì yóò ṣe rere, ṣùgbọ́n ẹni tó bá jẹ́wọ́, kì í ṣe pọ́ jẹ́wọ́ nìkan, tó sì kọ̀ ọ́ sílẹ̀, òní ọ̀rá àánú gbà. Ọ̀jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ ọ̀kọ́ tàbá ọ̀jẹ̀wọ́ ẹ̀ṣẹ̀ òmèrè àánú máa tan ara rẹ̀. Ìwọ tó ṣàánú ara rẹ lọ́lọ́run ṣàánú, tó bá ṣàánú ara rẹ, ṣe bọ́ jẹ́wọ́ kó ẹ̀ṣẹ̀ rẹ lẹ̀ kó tó máa béèrè àánú. Ọ jẹ́wọ́, ó kọ́ ẹ̀ṣẹ̀ tó jẹ́wọ́ tó jáwọ́ nú ẹ̀. Ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dì mọ́ ọ. Hébérù orí 12 ẹsẹ̀ 1. Ẹ̀ṣẹ̀ tó rọrùn láti dì mọ́ ọ, rọrùn fún ọ láti dá. Bóyá torí ipò tó wà, ẹ̀ṣẹ̀ tó rọrùn fún ọ láti dá. Àwọn ọmọge yapa because wọ́n ní senior lecturer. Wọ́n á gbọ́dọ̀ ẹ kọjá, wọ́n fẹ́ wọ́n kọ̀. Nítorí ọba dẹ̀ sọ ni wọ́n máa ṣe. Òní káwọn boys kan lọ́ máa mówó wá ń tiwọn, káwọn obìnrin tó wà láàrin wọn máa fara ṣe é. Torí pé ó rọrùn fún ọ láti dá. Ẹ̀ṣẹ̀ tó rọrùn fún ọ láti dá, tó sùrù mọ́, tó yí ọ ká, tó ọ̀sẹ̀sẹ̀ máa wá káàkiri. Àwọn tó ń bá gbé wọ́n careless gidi gan-an ni. Wọ́n lè gbàgbé owó síbikíbi. Torí náà ó rọrùn fún ọ láti jalè bó sì mówó wọn. Owó wọn ya padà bí wọn ò ní mọ̀ pé ẹnikẹ́ni múnú owó àwọn. Ọmọ ibi tí daddy ẹ máa fi ATM rẹ̀ sí, ọmọ pin code, ọmọ everything. So o lè lọ gbowó nu ATM láì jẹ́ kẹ́ni tó ní ó mọ̀. Wọ́n kàn rí pé nínú fóònù tiwọn, wọ́n kàn rí pé alert dún, ta ló agbowó òun yẹn ti lọ ti ẹ̀ nù. Ó ti mọ̀ pé ọkọ rẹ̀ careless. Tó bá ti ń bá fọṣọ, kò sí gbà kan láyé kó má gbàgbé owó sínú aṣọ nínú àpò ṣòkòtò rẹ̀. Ó ti mọ̀ pé kì í kúkú fún mi lówó ọbẹ̀, owó ọbẹ̀ kúkú pé Ọlọ́run ti bá mi ṣe bí wọ́n ti máa di náà nù. Òun kí ọwọ́ bọnú àpòkò tó fọ sọkọ má bàa fọ owó má so sì mówó wà á ná fúnra rẹ̀, ó fi dájọ́ ọjọ́ ọjà wà á ná ó dẹ̀ ní jẹ́wọ́ fọ́kọ rẹ̀. Ẹ̀ṣẹ̀ tó rọrùn fún ọ láti dá tà yẹ sílẹ̀ fún ọ láti dá. Ẹ̀ṣẹ̀ tí Ọlọ́run gbà ọ́ nínú ẹ̀ lọ́jọ́ àtúnbí, ẹ̀yin tẹ́ bá dàtúnbí, ẹ̀ṣẹ̀ tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀, níbo lọ́lọ́run ti kó ọ yọ? Ẹ̀yin tẹ́ gba Jésù, kí lọ́lọ́run gbọ́ nínú ẹ̀? Ìmọ̀ yà mí lọ́gbọ́n kan sọ pé wọ́n gba Jésù, táwa tiẹ̀ ní rí nǹkan kan tí Jésù gbà lọ́wọ́ wọn. Gbàsíyẹ wọn ṣe rí náà láyé wọn torí o. Ìyàtọ̀ bẹ̀ ni pé wọ́n change church, wọn ò wá ṣọ́ọ̀ṣì tẹ́lẹ̀, wọ́n wá wá church nísìn. Ẹlòmíì ọ̀tọ̀ lẹ̀sìn rẹ̀ tí ń ṣe tẹ́lẹ̀, nísìn ó ti wá ń ṣe ìgbàgbọ́ báyìí. Ṣé n tí ń pè ní gbàgbọ́ nìyẹn? Ó ì rí gbàgbọ́ ṣe o. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run gbà ọ́ nínú ẹ̀ lọ́jọ́ àtúnbí kọlọ́jìnà o. Kọlọ́jìnà o. Kọ́ríńtì kejì orí 5 ẹsẹ̀ 17, bí ẹnikẹ́ni bá wà nínú Kristi, ó di ẹ̀dá titun, ohun àtijọ́ ti kọjá lọ. Ohun àtijọ́ tó kọjá lọ yẹn kò lọ jìnnà. Ó kọjá lọ, kò lọ jìnnà. Ẹ̀yìnkùlé ẹ ló wà, àyíká rẹ ló wà. Tó o bá mọ inú bí kó tó gbàgbọ́, tó máa ń bínú gan. Tó o bá gbàgbọ́ tán, tó dé church, ọ̀pọ̀lọpọ̀ tó o bá pàdé ṣọ́ọ̀ṣì yẹn tó máa bí ọnú ni. Wọ́n á máa bí ọnú ṣáá ni. Kó o lè tètè padà síbi o ti ń bọ̀. Èṣù máa ti ń ṣe èèyàn lógán o. Èṣù ọ̀gá o. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run gbà kúrò nínú rẹ̀, tó o bá máa ń ṣàgbèrè tẹ́lẹ̀, tó o bá gbàgbọ́ tán tó o tún dé ṣọ́ọ̀ṣì, ó tún rí àwọn kan tó tún máa gbé súnmọ́ ọ gan, bumper to bumper. Àwọn kan wà tó o bá màgbèrè ṣe tẹ́lẹ̀, kódà o lè bọ́ sí sọ̀tọ̀ jẹ́ pé inú pásítọ̀ gan lè sún òkò wọ̀ tí ọmọ filọ̀kulọ̀ lọ ẹ́ bọ́yọ̀ gbọ́rú ẹ̀ rí. Èṣù tí mọ̀ pọ̀ lọ ní òye tí ì lọ tán, òye lọ jìnnà nígbà tó tí ì kú, ó sì lè ṣe é mú. Ẹgbẹ́ ilé Ìwà kan wà nínú èṣù tí mo like. Ẹgbọ́n mi yé o, kẹ́ má sọ mo sọ̀rọ̀ òdi o. Èṣù máa ń hu ìwà kan, mo mọ̀ like ìwà yẹn o. Tó bá jẹ́ pé gbogbo alábá ní ìwà tí èṣù máa ń hu yẹn ni, á ti jèrè gbogbo ayé. Kí dẹ̀ nìwà náà? Èṣù yìí sọ̀rọ̀ ìtì nù. Èṣù kì í sọ ìrètí nù. N ò mọrú ẹni tó lè jẹ́, n ò mọ bí o lè bá gbàgbọ́dé láyé. Odi bíṣọ́ọ̀bù, odi wòlíì, odi pásítọ̀, odi torí ọ̀dà, kọ́dà kò di póòpù, òyì lọ́mọ lọ́wọ́. Níwọ̀n ìgbà tó o sì wà láyé, tó o sì mí, tó wà lórí èèpẹ̀, kò tí ì sọ̀rọ̀ tínú lé Ọlọ́run, ó sì gbàgbọ́ pé òun sì lè mú Ọlọ́run àpáàdì. Ẹ̀ṣẹ̀ tọ́lọ́run gbọ̀nú ẹ̀ lọ́jọ́ àtòbí wo, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ tó o wo wá, tó o wẹ̀yìn, torí pé pásítọ̀ lè rìn sára ń di ibi jàre, ọmọ àjọ kankan o. Ìdí yẹn tán kan nù yín fi máa gbalé síbi tó jìnnà sí ṣọ́ọ̀ṣì, kọ́mọ́ bá rọrùn fún àwọn adarí ìjọ láti wá ń wá nígbàkúùgbà. Adarí ìjọ tó bá fẹ́ràn ẹni ọ̀wọ́ wá, torí ọ̀wọ́ ọkọ̀ bíi mẹ́ta tàbí kó gun ọ̀kadà bíi méjì tàbí kọ́mọ bíi ₦500 gun ọ̀kadà tó dọ́dọ̀ rẹ̀. Àwọn ẹni àǹfẹ́ rí là ń wá ká, kò sígbà tá a jí tá a rí ìyẹn, ọ̀wọ́ agbalé síbi tó jìnnà sódà tó lè rí ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ rẹ̀ dá. Ó lè ráàyè gbọmọge létan tí ọ̀sẹ̀ tí ọkọ̀ ọmọ, ó lè ráàyè kẹnu bọ́bì kan mu sìgá fà fín tí ọ̀sẹ̀ tí ọkọ̀ ọmọ. Ọjọ́ ọba gbàgbé tó mu sìgá lọ́sàn-án, tó gbàgbé ó ní Bible study, ọ̀yà fi tìrẹ bọ̀ bọnu, ọmọ kọkúrọ́sìsì bọ̀ ní Bible study, so that òórùn tìrẹ bọ̀ láàmú gbọ́, àní gbóòórùn gbó, àní gbóòórùn sìgá tó mu. Ẹ̀ṣẹ̀ tó ń dá ń kọ̀kọ̀, ẹni tó ń fẹ́ ń kọ̀kọ̀ tí pásítọ̀ mọ̀ tán jọ ọmọ pé o ti láfẹ̀sọ́nà síbì kan tẹ̀sí jọ ń dẹ́ṣẹ̀ papọ̀, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ọjọ́ kan tó pàdé àwọn ọ̀rẹ́ rẹ̀ àtijọ́ tí wọ́n tún yá ọ láhà kan tó tún bá wọn mẹ́mu, tó wo wá wẹ̀yìn tó bá wọn mẹ́mu, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Gúdà tó máa mu ẹ̀ẹ̀kan péré lọ́jọ́ Sátidé, gbọ́gbọ́ nípa àwọn kan tí wọ́n ní wọ́n máa da gúdà, wọ́n lọ ra ọtí, wọ́n wà da ọtí yẹn sínú nǹkan míì, sínú agolo kan tàbí nǹkan kan, wọ́n wà gbé dání bí ẹni pé kì í sọ tí ayé ò ní fura. Ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ẹni tó ń gba nǹkan lọ́wọ́ rẹ̀ tó jẹ́ pé ẹnikẹ́ni ọ̀mọ́ tó ń ṣe ní kọ̀kọ̀, ní tó ń gbé yàrá rẹ̀ ṣe ń gbọ̀ bá kù wọ nìkan, máa gbọ́ ìwọ nìkan ló kù, ọ wà gbálẹ̀kùn rí, ó wó èrò kò mọ̀ rí, ọ wà tó bẹ̀rẹ̀ sí í ṣe nǹkan yẹn, ìwọ nìkan ló mọ tó ń ṣe ń bẹ̀. Ìwọ náà lọ́mọ bó ṣe ń jẹ́, ìwọ náà lọ́mọ bó ṣe ń jẹ́. Ọmọdé o, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀ n tó ṣe ní balùwẹ̀ ní ìwọ nìkan, tó o máa ṣe tọ́ílẹ̀tì ní ìwọ nìkan, ẹ̀ṣẹ̀ kọ̀kọ̀. Ẹ̀ṣẹ̀ àmàmàdà, àmàmàdà, ọmọ fi ọ̀dà o, ọ wà dúró lórí àánú Ọlọ́run. Ẹ̀mí burúkú kan wà sọ fún ọ pé Ọlọ́run ní dárí ẹ̀ṣẹ̀ yìí, yóò dárí jì ọ́. Ẹ̀mí tó ń sọ ọmọ Ọlọ́run ó dárí jì ọ́ kó tó dẹ́ṣẹ̀, ọmọ pé ìṣẹ̀mí Ọlọ́run, ẹ̀mí èṣù ni. Ẹ̀ṣẹ̀ àmàmàdà, ẹ̀ṣẹ̀ ẹnu ẹ̀jẹ̀, òmíràn ni ẹ o, ẹ̀ṣẹ̀ ẹnu ẹ̀jẹ̀. Hébérù orí 12 ẹsẹ̀ 4, ó sọ fún wa pé o ò tí ì bá ẹ̀ṣẹ̀ jà dénú ẹ̀jẹ̀ kó o tó wọ̀jọ́bọ̀ ọ̀run. Ọjọ́ tó lọ ń sọ̀rọ̀ ẹ fún mi, orí mi fò lọ́lé. Ọlọ́ni tí ẹ̀ṣẹ̀ ẹnu ẹ̀jẹ̀ rẹ tí ọ̀ àbá tí ì fún dànù, ká fún tán, ká fún gbẹ, ò ní wọlé ògo. Mo ní èwo lẹ̀ṣẹ̀ ẹnu ẹ̀jẹ̀? Ó ní ta bímọ mi tó ti dàpọ̀ mẹ́jẹ̀ mi, tọ́jẹ́ pé ó ṣeé ṣe kọjá pé ọwọ́ bàbá ó wà lọ́wọ́ bàbá mi, ó wà lọ́wọ́ ìyá mi, ìyá mi ọ̀bọ̀nú ẹ̀, bàbá mi ọ̀bọ̀nú ẹ̀, tó sì ti ran èmi náà. Ẹ̀ṣẹ̀ tí bá ní dẹ́sàrè, ẹ̀ṣẹ̀ ẹnu ẹ̀jẹ̀. Torí àkókò jẹ́ndómẹ̀hún, jẹ́ndómẹ̀hún. Ẹ̀ṣẹ̀ àmọ́mọ́dá, Hébérù orí 10 ẹsẹ̀ 26 to 27 kọ́kọ́ lẹ̀. Ohun àkọ́kọ́ tí ó gbé ọ lọ sọ́run àpáàdì nù o, ẹ̀ṣẹ̀ rẹ gbọ́dọ̀ fọ́ sí méje, má gbàgbé o. Ìkejì tí ó gbé ọ lọ sọ́run àpáàdì, kò tí gbọ́ lẹ̀ ní o, ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀. Matthew 18, Matthew 18, so ti sí ẹsẹ̀ 7. Ègbé ni fún ayé nítorí ohun ìkọ̀sẹ̀. Ohun ìkọ̀sẹ̀ kò lè ṣe kí ó má dé, ṣùgbọ́n ègbé ni fún olúwa rẹ̀ náà nípasẹ̀ ẹni tí ohun ìkọ̀sẹ̀ náà ti wá. Ìkọ̀sẹ̀. Kọ́ríńtì kìíní orí 10 ẹsẹ̀ 32.
Ẹ má ṣe jẹ́ ohun ìkọ̀sẹ̀, ìbáà ṣe fún àwọn Júù tàbí fún àwọn Hélénì tàbí fún ìjọ Ọlọ́run. Torí àkókò, ẹ gbójú òkè. Ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀, ìkọ̀sẹ̀. Màá pín sọ́nà méjì. Kí ni ìtumọ̀ ìkọ̀sẹ̀? N tó dùn yàn ni, n tó ń dùn yàn, tó ń dùn yàn. Ìkọ̀sẹ̀ lè jẹ́ kíkọ̀sẹ̀ lára ẹnìkan. Yẹn ni pé kí ẹnìkan ṣe n tó dùn ọ́, kó bí ọ nínú. Kò sì ṣeé ṣe ká rìn kó rí ọmọ mi. Bọ́ọ̀ ní rẹ́ nìkan tí ó ṣe tí ó dùn ọ́, à ń bọ̀ bá kúrò láyé. Ìkọ̀sẹ̀ nú o. Tẹ́nìkan bá ti ṣe nǹkan kan tó dùn ọ́, tó wá ní ìkùnsínú lórí ẹ̀. Ah! Lágbájá ṣe báyìí sí mi. Ó mà ṣe o. Sáà máa ń rí ni a ṣe ni ni. Ah! Ó wá ń dùn ọ́, ó ń dùn ọ́, ọmọ tó ṣe. Tó bá délé ọlọ́ka Matthew 18 verse 15. Luke orí 17 ẹsẹ̀ 3 to 4 ntó ṣe wà mbẹ. Lẹ́nìkan bá ti ṣe tó dùn ọ́. Ó ní tarakùnrin rẹ bá ṣe ọ́, lọ bá. Má fẹjọ́ ẹ̀sùn o. Lọ sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún. Tiwọ́ tirẹ̀ méjì, Matthew 18 verse 15. Luke 17 3 to 4. Ọ̀nà àtibọ́ nìyẹn, mo ṣe ń sọ́nà, mo sọ́nà àtibọ́ o. Sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, ṣùgbọ́n ó wá ń dùn ọ́, kò sọ pé ó fẹjọ́ ẹ̀sùn. Má lọ ọ̀dọ̀ pásítọ̀ torí ẹ pọ́n mọ́ ní tẹ́ ẹ̀ máa ṣe nu. Má lọ ọ̀dọ̀ pásítọ̀. Má fẹjọ́ ẹ̀sùn o. Lọ bá, sọ ẹ̀ṣẹ̀ rẹ̀ fún. Pé n tó ṣe ṣe kí ni o, ó dùn ọ́. Jí yẹn ni kíkọsẹ̀ lára ẹnìkan. Ṣé yẹn yé yín? Tó bá wà nú ẹ, tó bá bá bẹ́ẹ̀ kú, inú ọ̀nà lọ́nlọ́. Sọ àmì pé òun lọ sí ọ, kì í ṣe ìwọ lọ sẹ́ o. Òun ló sí ọ. Ó wá dì inú. Ìjà yẹn ọ̀tán. Ọ̀rọ̀ yẹn asọ́sọ́sọ́ kò parí. Ó lè ṣe ẹlòmíì wà tó burú gan. Asọ́sọ́sọ́ sọ̀rọ̀ sọ kò ní parí. A lè pọ́npọ́n ní láyé. Ẹ̀dọ́nà ẹ̀ wá ń dájọ́ ní ìsìn ní kíní kọ́ máa bẹ̀ mí, kọ́ máa bẹ̀ mí, kọ́ bẹ orí ara ẹ̀, kọ́ bẹ orí ara ẹ̀. Ẹ̀yin tẹ̀ ń dájọ́ lè gbarú ẹ̀. Ẹ ta ló lè gbanú yín kó sọ? Tẹ́ ẹ lè gbarú ẹ̀. Ẹ máa sẹnu yánmọ́ yánmọ́ máa bá mi sọ̀rọ̀. Ó ń kálukú fi tiẹ̀ ṣe tiẹ̀ o. Ọ̀sán náà ọ̀run àpáàdé fúnra ẹ̀ nìyẹn o. Ọ̀fẹ́ wọ̀nà. Wọ́n tún ní kọ́ wá bí ọ, ó tún kólé ó tún bẹ̀ ó ní kọ́, ó ní sorry sir, sorry sir, ó ní sorry for yourself. Agídí ẹ̀yìn ti pọ̀ ju ọ̀run ọ̀gbá gbogbo tó ń ṣe yọ wọ̀nà. Tí ó bá tiẹ̀ wá bí nǹkan, kí ló ṣe náà? Àwọn sọ pé ọjà yé Jésù, ọjà yé Jésù lára mi. Ọmọ ṣe o, ibi ọba mi ni àkókò tó ọmọ mi ni. Tó bá jẹ́ pé ọba mọ̀ mi nígbà mo wà ń Ṣàngó Òde, ayayaya o, èmi bí ń ti ata ò ṣe é fi bọ́jú akérékoro abidjà wàrà. Èmi ọ̀bẹ nìkan jà fọwọ́gùn gbogbo lémú ìwọ, èmi sọ ìwọ sópò wáyà, ọba mi lábo. Jésù ti gbọ́ kàn mí ni, Jésù gbáyé, tí ọba yìí pé Jésù gbáyé mi, wọ́n ti wọ́n tí n bá mú ọ, tí n bá mi ọ jìgìjìgì báyìí, so tí n bá dì pẹ̀lú ẹ tán, tara lé ẹ bá rí, wọ́n rò pé tírélà ló kọlu ẹ. Èmi lọ́n bá ṣe gbogbo yẹn, àwọn máa ṣe o, Jésù tó gbà, Jésù ìgbà ọ́, kò tí ì gbà ẹ́, kò tí ì gbà ẹ́ rárá o, àtọ̀ kò gbà ẹ́ kankan pa. Ìkọ̀sẹ̀, kíkọ̀sẹ̀ lára ẹnìkan. Ìkejì, ó ní jíjẹ́ ìkọ̀sẹ̀ fún ẹlòmíràn. Àní tó bá ti gbé ọ, gbà bẹ́ẹ̀ kó lè di ọ tán. Let go, let God. Ó lè jẹ́ láàárín wa àti ìyàwó ẹ̀, ó lè jẹ́ láàárín ìyàwó àtọkọ ẹ̀. Ẹ gbàgbé ẹ̀. Tá a bá gbàgbé ọ̀rọ̀ àná, àní rẹ̀ ní bá ṣeré. Ẹ gbàgbé ẹ̀. Àbáyé kọ́, ayé kékeré. Ayé tó tẹ̀sí ayé kékeré lọ́tẹ̀ bàtì. Gbọ́ eléyìí o, ṣe ọwọ́ ọmọ ni wípé ẹni tí ó bá dáríjì ẹnìkejì rẹ̀, ó dàbí ẹni tó tẹ ẹnìkan mọ́lẹ̀ tó lóun ní jẹ́ ọ lọ. Bọ́ ọ bá tẹ̀yàn mọ́lẹ̀ tó lóun ní jẹ́ ọ lọ, ìwọ náà ò ní kú òǹbí ọ wà. Ẹ jọ gan pa síbẹ̀ ni. Torí tó o bá dáríjì ẹlòmíì, ọbẹ̀ ọkọ mi tó o dáríjì o fojú fò ó. Ìwọ gan àlàáfíà ló wá fún ọkàn ara rẹ̀. The moment tó bá ti ń ronú tẹ́nìkan ṣe sí ọ tí ń dùn ọ yẹn, ìwọ gan ò lè lálàáfíà, ń parẹ́ díẹ̀díẹ̀ nìyẹn. You are killing yourself instrumentally. Wá. Ìkejì rẹ̀ ni jíjẹ́ ìkọ̀sẹ̀ fún ẹlòmíràn. Kí ni ìtumọ̀ eléyìí?
Kí a máa ṣe ohun tó lè mú kẹ́lòmíràn ọ̀dẹ́sẹ̀. Ìwọ gan lọ wá ń ṣe tí ọ̀dà báyìí o. Ìwọ lè mọ́mọ́ o. Ìwọ lè mọ́mọ́ pé skẹ́ẹ̀tì pèǹpé tó wọ̀ tó jókòó wájú ṣọ́ọ̀ṣì tó fẹ̀ kẹ́kẹ́kẹ́. Ìwọ ọmọ wípé pàǹtí rẹ́ẹ̀dì tó wọ̀, pàǹtí wáìtì tó wọ̀, àwọn alàgbà lè mọ rí. Òun mú alàgbà kọsẹ̀, òun mú pásítọ̀ kọsẹ̀, à ń kọsẹ̀ lára rẹ̀ nù o. Torí bí wọ́n ṣe ń rí i, kò sì ṣe ó ṣòro sọ àbí ọwọ́ atọ́sọ́mọ lẹ́nu pé màmá mi ẹ̀ pàtàn mọ́ sọtọ́sọ́mọ lẹ́nu. Pásítọ̀ sáà lè sọ bẹ́ẹ̀ látòrí pẹpẹ. The only thing nìkan lè rán ṣàpè kán lọ mú ọ jókòó sẹ́yìn ní lọ́ọ̀bà tó ń bínú. Ọ sọ pé kórìíra rẹ ni wọn ò ní mọ̀ pé kọ́ ọmọ máa wọn ṣubú, kọ́ ọmọ máa wọn kọsẹ̀, ọmọ fún àwọn onírìkúrìrí àwọn òṣètà àti tẹlifíṣàn kankan ṣọ́ọ̀ṣì rẹ tó kọ́ lọ jókòó sẹ́yìn. Ọ̀dẹ̀ ni mọ́ tó ṣe. Ọ̀mẹ̀sẹ̀ rẹ lẹ́sẹ̀ ajẹ̀bí mọ́mọ́ tí kógun jàlú. Àwọn kan wà nù yín, wọ́n lọ dá aṣọ onísítàì ayé, aṣọ wàá fi apá kan mú wọn hàn, wọ́n máa gbé bọ̀n ṣọ́ọ̀ṣì bẹ́ẹ̀. Ẹlòmíì wà láàrin ẹ̀yin obìnrin tó jẹ́ pé orí ọmú nìkan ló kù tẹ̀ ń fi pamọ́, gbogbo òyòkú ìta báyìí ni ó wà. Òmú ẹlòmíràn kọsẹ̀. O lè lọ gbé ìborùn nípa ayé ẹlòmíì tó ọmọ bó ṣe jẹ́, ó sọ̀rọ̀ ẹnìkan lẹ́yìn, ó sọ̀sọ́kúsọ nípa rẹ̀, tọ́ntọ́ yẹn bá gbọ́ inú á bí pé sóun náà ni ọ aṣọ tó dẹ̀ parọ́ mọ́ òun ò dẹ̀ bí léèrè ọ̀rọ̀, o ti mú ẹlòmíràn kọsẹ̀. Ọ̀nàkọ́nà tó lè máa gbà mú ẹlòmíràn bínú tàbí máa ṣẹ̀ sí ẹlòmíràn, o ti jẹun ìkọsẹ̀ o. Bọ́yẹ́ nìkan ti pinnu pé láyé òun ò ní wá ṣọ́ọ̀ṣì wa ìmọ̀ torí ìwà tó hù sí, o ti jẹ́ ìkọsẹ̀ fún tọ́hún. Tí ẹnìkan bá wù ọ́ títí ní ẹ̀ tó bá jẹ́ pé ṣọ́ọ̀ṣì lágbájá ló wà láyé, ìyá ni lọ ṣọ́ọ̀ṣì ni, o ti jẹ́ ìkọsẹ̀ fún. Fọkàn sí mi dáadáa o. Tí ẹnìkan bá torí ìwà rẹ kó ṣọ́ọ̀ṣì yìí, o ti mú kọsẹ̀, ìwọ náà ò ní délé. Àyàfi tó bá lọ ṣe àtúnṣe pẹ̀lú ẹ̀. Àwọn pásítọ̀ kan wà, wọ́n máa yáwó lọ́wọ́ ọmọ ìjọ, wọn à ní san. Ọmọ ìjọ wà kó ṣọ́ọ̀ṣì kan má sọ àwọn donígbèsè. Wọ́n sì sọ̀rọ̀ sí lówó, àránṣẹ́ Ọlọ́run sọ̀rọ̀ sí lówó, ìsìn náà máa fànàtì, náà máa fi halẹ̀ mọ́ yàn pé wọ́n fànàtì bọ́ ọjà. So ò lè so rẹ̀ gẹ́gẹ́ bí seed. Ṣé tí mo gbà lọ́wọ́ ẹ̀yẹn ọkọjá tó máa gbìn irúgbìn ìgbàgbọ́ tí wọ́n fi gbàdúrà fún ọ táyé ó fi dá sáde nǹkan àjọ ṣe nu. Sáde nǹkan àjọ ṣe nìyẹn. Pásítọ̀ lè. Ọ̀pọ̀lọpọ̀ ló mú yẹn kọsẹ̀ tẹ́ ò dẹ̀ mọ̀. Wádìí o, ta ni mo mú kọsẹ̀? Ẹ̀yin ìyàwó lé, ṣé ò lè mọ́kọ ẹ kọsẹ̀ báyìí? Òní bò ní oní rárá, ọ̀la bò ní oní rárá. Sọ ma pé yọ ọmọ inú ọmọ bí yọ dẹ̀ máa ronú àwọn nǹkan mi, ò ti mú kọsẹ̀ díẹ̀díẹ̀. Àní kí ni àǹfààní pàtì ẹ̀wà níyàwó lé pàpà? O sì sọ ti ń ṣe ọ́, kò sí anything. Wọ́n bọ̀rọ̀ débẹ̀. Bọ́yá kí n tó parí ìwàásù yìí. Ọ̀nà kọ́nà tó ń lè gbà mú ẹnikẹ́ni ẹnìkejì rẹ kọsẹ̀, ó lè délé o, inú ọ̀nà lọ́nlọ́ o. Tó bá ti jẹ́ ìkọsẹ̀ tàbí ẹlòmíì mú ọ kọsẹ̀, ẹ̀ yanjú ẹ̀, tàbí ọjọ́ ìkọsẹ̀ ẹ̀fẹ̀, ìyẹn ló burú jù. Tágbẹ́ nìkan lọ́ba sí ọ, ṣé bó sì lọ́ba ẹni tí àwa mú dẹ́ṣẹ̀ nǹkan tí ò mú yàn dẹ́ṣẹ̀ tóun sì lè wá bá ẹ. Ẹni tí ọba sì lọ ìjọba ọ̀run, èmi fẹ́ sọ fún ọ, tẹ́nikẹ́ni bá ti ń ṣe tí ọ̀dà lọ́ba, sọ fún pé ẹ má ṣe ní tẹ́ ń ṣe yẹn mọ́ o. Ẹ̀ ń kó bọ́ pọ̀lọpọ̀, ẹ̀ ń kó bá gbàgbé ẹlòmíì, ẹ má ṣe mọ́, jẹ́ kó yarí. Tó bá yarí lọ fẹjọ́ ẹ̀sùn pásítọ̀, torí ọ̀rọ̀ Ọlọ́run sọ pé kó lọ bá ìkú ṣèwọ nìkan ló ṣe, kì í ṣe wọ, kì í ṣe nǹkan tí ò dá sí ọ, bọ̀bí ṣe ń ṣe yẹn lè ṣàkóbá fún gbàgbé ẹlòmíì. Ṣé yẹn yé yín? Nǹkan méjì, ó di méjì o. Ìkẹta, àkó mi ti ń lọ, ìyókù mo lè má ṣe àlàyé púpọ̀ mọ́. Ó ní ohun tí a kò rán tó o ṣe yóò gbé ọwọ́ náà. Ń tá àrán ọ tó o ṣe, àrán ọ o. Jeremiah orí 23 ẹsẹ̀ 21, Ọlọ́run ní mi ò rán àwọn wòlíì yìí o, ṣùgbọ́n wọ́n sáré. Àwọn wòlíì tọ́lọ́run ọ̀ràn tí wọ́n ń sáré, ẹ̀gbọ́n ṣe ń sáré ìsàkúsà, ẹ̀gbọ́n ṣe ń sáré ìsàkúsà, tí wọ́n ń sáré ayé. Ẹ̀yin ara, ohun tá àrán tó o ṣe yóò gbé ọ lọ sọ́run àpáàdì. Ó mìíràn ní Ohun tá a rán ọ tó o ṣe, ẹ lọ sí gbogbo ayé, ẹ wàásù ìhìnrere fún gbogbo ẹ̀dá, ìwọ dákẹ́. Ó ní bí àwa bá dúró di òwúrọ̀, bá a bá dákẹ́, ìyà ó jẹ wá. Àwọn adẹ́tẹ̀ nínú igbó, wọ́n ní bí àwa bá dúró di òwúrọ̀, tá a bá dákẹ́, ìyà ó jẹ wá. Ẹ jẹ́ á lọ sọ nílé ọba pé ìyanu ti ṣẹlẹ̀. Ọwọ́ adákẹ́, ọgbàgbọ́ láti bí 20 ọdún, láti bí ọdún 10, àlè ká yí ọkàn tó o mú wá sọ́dọ̀ Kristi, ọ̀yà igi aláìléso lásìkò èso, máa múra fọ́run àpáàdì. Ohun tá a rán ọ tó o ṣe, àtúnṣe tó o gbàgbé, àtúnṣe tó o gbàgbé. Inú àtúnṣe tó o gbàgbé, owó tó o yá wà ń bẹ̀ tó o san tó o fi kú. Máa gbọ́ o, àjọ tó o dàrú lẹ́yìn gbọ́ gbàjọ tán, tájọ dàrú gbégbéǹgbé, ọ̀dẹ̀ tí gbàjọ tiẹ̀ ọ̀sá lọ. Owó tó o yá cooperative tó o gbé bẹ́ẹ̀, owó tó o yá báǹkì tó o fly, tó o gbúrú ẹ Nàìjíríà mọ́, ìwọ kú ìlú èbó àti ìlú èbó ló ti lọ sínú ọ̀nà. Máa gbọ́ o, àtúnṣe tó o gbàgbé, ẹni tó o yá nǹkan rẹ̀ tó o dá padà, nǹkan tó rí he tó o gbé jáde fáwọn èèyàn pé mo rí kíní he o, sẹ́ẹ̀tì tó rí lẹ́gbẹ̀ẹ́ títì tó kì bàpò, owó olówó tó rí church, pọ́ọ̀sì ń pọ́ọ̀sì tó mú, ntí àgbàgbé nú ọkọ̀ rẹ tó sí báyìí tí dọ́là fẹjú kẹ̀kẹ́ tó ní a ẹ̀mí kan ọlọ́mbọ́ ṣe gbà, àdúrà rẹ gbà, àdúrà rẹ gbà. Àṣà àti kọ́ pé ìbùkún Ọlọ́run ní mú ní là láì ṣe làálàá. Ìwọ náà wá gbọ́ òwò ọmọ Bíbélì, ọmọ pé sùn mọ́ Bíbélì ju ọ lọ sá. Ọwọ́ kò tí báyìí fún ọ, ìwọ náà ti owó olówó bàpò wo tọba ti ń kú báyìí ọlọ́nu náà sòòṣe. Àtúnṣe tó gbàgbé tó ṣe ó gbàgbé ni ìwé òǹwé tó dá padà, ayọ̀n aláyọ̀n tó sọ di tiẹ̀, gbogbo àwọn nǹkan kéékèèké tó kà sí yẹn. Now, ipò búburú tí ìdílé rẹ wà, àgbè ọ̀wọ́ náà. Ipò búburú tí ìdílé rẹ wà. Ibi adé ńlágbára ọ̀sáyè fún mi láti sọ̀rọ̀ pọ̀ mẹ́ torí àkókò mi ti ń lọ. Wo ọ̀nà tó ga jùlọ tó rọrùn jùlọ láti wọná báyìí òní láti inú ìdílé. Tó o bá lọ́kọ orí ẹ, tí ìbá ṣe pọ̀ bá lọ́kọ orí ẹ, tí ìwọ àtọkọ rẹ, ìwọ àtìyàwó rẹ bá wà nínú kan sí ara yín, àfàìmọ̀ká méjèèjì má wọná. Tí o bá ti ń finú bá ọkọ rẹ jà, finú bá ìyàwó rẹ jà, tẹ́ bá ti ń múra yín, tẹ́ ń jà sáá, tó ń la ìfọ̀tí lọ, tí ń la ká fọwọ́ rẹ̀rẹ̀ ní mú, tó ń la ká nara wa, tó ń la ká máa bá ní parí ìjà sá, bá ní parí ìjà sá, ẹ̀mí rẹ̀ òde. Tó bá ikú sípò yẹn, wàhálà dé o, ọ̀run àpáàdé ni o. Ipò burú tí ìdílé rẹ wà, ó yẹ ṣe kọjá pé ilé tó wà yẹn, ilé ńlẹ lọ wà, ọkọ ọlọ́kọ ló ní, ṣé bí wọn nọ́mbà 2 ń bẹ, ṣé bí àwọn méjìlá nìyẹn ní ìwọ sì ní nọ́mbà 2. Ah, dúró, ọ̀rọ̀ ẹ̀ dàbí ọ̀rọ̀ ọ̀gbìn tá a mú látoko tá a fi sí ẹ̀yìn àmù, ẹ̀yìn àmù ìṣẹ̀lẹ̀ ìgbín o, mọ́ mú gbìn débẹ̀ ni wọ́n mú kó ń bẹ́ o, tí ì dé bí ọ́n lọ o. Ẹnìkan yìí jẹ́ ìyàwó kejì kọ́ rọrùn wọ̀, mo sọ o, ẹnu mi gbà, quote me anywhere. Wọ́n ìyàwó kẹta bóyá torí ẹni ẹsẹ̀ lé ìyáálé lọ, ìyáálé sì wà láàyè kò kú o. Ọwọ́ àfinú gbé ọ sépè, ayé ń dàrú díẹ̀díẹ̀, wọ́n á gborí òkè lọ. Wò tọ́ba bọ̀rọ̀ alẹ̀, tọ́ba fi ọ́ sépè pé ẹ̀ ń tọ́ gbalé mọ́ mi lọ́wọ́ kò ní ráyé gbé tiẹ̀ ta. Máa gbọ́, o ò lè máa múnú ẹnìkan bàjẹ́ kí wọ́n gan láyọ̀ ayérayé. Òdodo ọ̀rọ̀, àtúnṣe, àtúnṣe. Dádì, mo sọ fún yín o, ẹ jẹ́wọ́ iye ọmọ tẹ́ ẹ bá bí ta kó tó pẹ́ jù. Àtúnṣe, o fún yàn lóyún, o lé toyúntoyún, onírárá ìṣe wọn lóní, ọwọ́ àgbà Jésù báyìí, mo bọ́ yọ̀ tó gba Jésù, o ò tí ì parí iṣẹ́, ọ padà lọ, ọ lọ gba ọmọ yẹn. Níta bá fẹ́ fi ṣí ọ kan fi ṣí ọ.
Ìjọba fẹ́ gbà lọ́wọ́ rẹ kán gbà lọ́wọ́ rẹ, tó bá lọ́run lọ. Tó bá lọ jẹ́wọ́ pé wọ́n ló lóyún, ìwọ ló lọ́mọ, kó dọ̀bálẹ̀ níwájú wọn, ò ní déjọba ọ̀run o, inú ná ńlọ́ọ̀lọ́ o. Àtúnṣe tó o gbàgbé láti ṣe, ìyàwó ẹ ti bímọ kìíní, ó ti bímọ kejì, ó bímọ kẹta, tó fẹ́ gbogbo ọmọ inú ẹ̀ tán pátá, ọ̀ràn tí san dáórì, ọ̀sán dáórì ìyàwó rẹ. Ọjọ́ kan lÓlúwa jí mi, mo ṣe jí báyìí ní kùtù àárọ̀, Olúwa ní ọmọ, mo ní sáà, ó ní wò ó, ó ní kí lọ jí ayé, ó ní lọ san tó bá jí ayé, tó bá san tó jí ayé, tó bá débòdì ọ̀run wà níjẹ́ wọlé o. Mo bẹ̀ sí ronú, kí ni mo jí ayé, kí ni mo jí ayé? Ohunkóhun tẹ́yìn náà bá jí ayé, ẹ lọ san, lẹ́ bá fẹ́ wọlé ògo. Àìrí bẹ́ẹ̀, àtúnṣe tó gbàgbé tó ṣe yóò gbé ọwọ́ náà o. Ipò burú tìdílé rẹ wà yóò gbé ọwọ́ náà o. Ọ̀gbọ́n mi, ojúṣe rẹ tó ṣe, akọni tí ò wá sí practice, Sunday school teacher tí ò wá sí prep, pastor táìrí ń ṣọ́ọ̀ṣì tí máa rán máa wá gbogbo ìgbà tó bá bísí máa bá bísínẹ́ẹ̀sì lọ, ọ̀wọ́ náà o. Tàbí tó o ṣe, tó o ṣe déédéé, tó o ṣe dáadáa. Òmíràn, àṣírí tó o fi pamọ́ tó o fẹ́ kíyàwó rẹ̀ ọmọ tó gbé sá fọ́kọ rẹ̀, àwọn nǹkan kan tó yẹ kó o sọ jáde tó o dákẹ́, àwọn deals, nǹkan tó wà láàrin wa tẹnìkan tẹ ẹ, ohun tí a bá dì ní jẹ́ deal, àdì deal, it is a deal. Relationship kan ṣé dé lásán ni landlord ní kẹ́ ẹ má san owó ilé mọ́, daddy ẹ̀ ẹ̀dẹ̀ wádìí lọ́wọ́ ọ̀dà ìyàwó yín, kí ló pa ìyàwó yín àti landlord pọ̀ ńgbà tẹ́ ẹ̀ sì ń lé, kọ́ mọ̀ jẹ́ pé wọ́n ti wọnú ara wọn, adédé sọ pé kẹ́ ẹ fi owó ilé lẹ̀, kẹ́ ẹ má san owó ilé tẹ́ ti ń san bọ̀ láti ẹjọ́ yìí. Kí ló wà láàrin ìwọ àti landlord? Kí ló wà láàrin ìwọ àtọ̀gá rẹ̀ ń bí iṣẹ́? Kí ló wà láàrin ìwọ àti ọ̀gá níléèwé? Kí ló wà láàrin ìwọ àtẹni ń bọ́ rajà? Kí ló wà láàrin ìwọ àtọ̀rí ọkọ àti ọ̀rẹ́ ìyàwó? Gbogbo ẹ̀ báwọn. Àṣírí tó fi pamọ́, ìpinnu ọkàn rẹ tó ṣe, ó ti ṣèpinnu pé láyé láyé, torí bíyàwó mi ṣe ń hùwà, mi ní fowó ọbẹ̀ lẹ́kọ̀ọ́ pé mọ́. Ìpinnu ọkàn rẹ tó ṣe, mi ní jẹ́ kọ́kọ́ mi mọ iye tí mo ní lọ́wọ́ láyé, tó bá ti mọ̀ ṣe ni ọmọ béèrè owó lọ́wọ́ ni ọmọ yáwó lọ́wọ́ mi, gbogbo ẹ̀ ní ọ̀yà tán. Ìpinnu burúkú tó ṣe, kì í ṣẹ̀ṣẹ̀ láti sọ pé ọkọ mi, mo lówó lọ́wọ́, ṣùgbọ́n nǹkan ọ̀yá ń jọ sí ọ̀sán fún mi, má jẹ́ ń fún mi, má jẹ́ ń sọ́dọ̀ ń gbèsè, má jẹ́ ń yá ọ, mọ bì ọ ni, má jẹ́ ń tán yọ mí, kò sí tí fi ṣe ni. Ǹjẹ́ ó burú jù ní pé sọ pé orí ẹ̀ rí mi ń lò lọ wò, ọ̀run àpáàdì ló ń lọ, ọ̀run àpáàdì. Ìpinnu búburú rẹ tó ṣe dàn, nǹkan kékeré tó kà sí, ẹ mú kọ̀lọ̀kọ̀lọ̀ fún wa wá, àwọn kọ̀lọ̀kọ̀lọ̀ kéékèèké tí ń ba àjàrà jẹ́, ó kà sí pàtàkì, ó pé kí ni big deal nínú yẹn, kí ni big deal nínú ẹ̀? Wọ́n àpẹẹrẹ, èèwọ̀ sọ́lọ́ tó ń wò yàn débẹ̀ yẹn ní ká má tún kọ́sẹ̀ sírun àwa tírun wá le, sọ́lọ́ tó ń wò yàn débẹ̀ yẹn, irun ẹ̀kọ́ ló le, orí ẹ̀ ló le, orí ẹ̀ lọ́kọ̀ gbàlà, orí ẹ̀ lọ́kọ̀ wà mímọ́, orí ẹ̀ kọ̀ ọ̀run, orí ẹ̀ le débi pé ó lè jà pátá lọ, orí ẹ̀ sáfẹ́ gbàbọ̀dè délẹ̀. Nǹkan kékeré tó o kà sí, tó o kà sí rárá, little thing like this, ah, ṣé Ọlọ́run tún wà after arun tá a gẹ̀ ni? O ò lè gẹrun wèrè rí Jésù, mo sọ yẹn fún ẹ. O ò lè máa ṣe bí ayé kó o rí Jésù láyé. Ibikíbi ọba ti jó ayé, tó ọba ti jó ayé tí wà àtayé ti dọ́gba, ibẹ̀ ni ó gbé ọ lọ sọ́run àpáàdì. Ibi tí ọ̀rọ̀ Ọlọ́run bá ń dojúkọ láyé ẹ tó o ṣe tán láti filẹ̀ ni ó gbé ọ lọ sọ́run àpáàdì. Wo èrò búburú tó o ní, èrò búburú tó ń rò nínú ọkàn rẹ. Ṣé bẹ́ẹ̀ náà rí bí àwọn èèyàn ṣe ń fi oògùn sórí àga fún àwọn ìránṣẹ́ Ọlọ́run kan lè gbapò wọn? Ṣé bínú èrò ló ti bẹ̀rẹ̀? Ẹlòmíà wu ọkọ lọ́kọ bá ní, ah, kó dẹ̀ jẹ́ pé lè lọ́kọ mi ọ̀parí o, ntọ́ ọ̀wọ́ náà lé lórí nìyẹn o, kò tí ì dòtá o, ẹnu pọ́n rò lójoojúmọ́. Tó bá ti wá rẹ́ nìyẹn, wàá máa ṣe wínkínwínkín, wàá máa ṣe mísímísí, wàá máa ṣojú wíníwíní sí ọkọ ọlọ́kọ. Wọ́n sàn wíṣ pé ah, kó dẹ̀ ah, oh, bó ṣe nàró, ah, Olódùmarè, owó ń bẹ lọ́wọ́ ọkùnrin, ah, Àgbà máa ní máa ń yí o, kí ni mo wá wá débi tí mo wá lọ fẹ́ ẹni tí mo fẹ́ yìí o, tí mo sì ní sùúrù o. N tí ń lọ́nú ọkàn rẹ̀ rèé o. Ọ̀tọ̀pọ̀ ẹnu tí yóò gbé ọwọ́ náà ojú wa ń lọ. Èrò búburú tó o ní fáínálì torí àkó mi ti lọ, àgàbàgebè kò ní jẹ́ ọdọ́run, iná náà ni ó gbé ọ lọ. Tó àwọn tún àgàbàgebè, ká rójú ẹni, ká máa gbàdúrà ọlọ́run ó ṣeré, ọlọ́run ó ṣeré, ká pẹ̀yìn dàtàn, ká máa ṣépè. Àgàbàgebè ń tá a kórìíra, tá a fẹ́ràn, tá a ń bọ̀ lọ́wọ́, tọ́jọ́ lọ́ọ̀kan tá à ń rẹ́rìn-ín sí, tọ́ lọ tán tá a yín mú sí ọ rárá lé ẹ̀. Àgàbàgebè, ọ̀tọ̀ ní tá a jẹ́ ń ṣọ́ọ̀ṣì, ọ̀tọ̀ ní tá a jẹ́ ń lé. Ẹlòmíì fẹ́ẹ̀ lè fi ìkúnlẹ̀ pa pásítọ̀ ní church, kì í kúnlẹ̀ fọ́kọ rẹ̀ lébẹ̀ o. Tọ́ ọkọ yín bá máa tẹ̀lé wá ṣọ́ọ̀ṣì, wọ́n fẹ́ẹ̀ lè lérò míì sí pásítọ̀ pé ah, àbí nǹkan kan wà láàrin ìyàwó mi àti pásítọ̀, kì í pọ́n mi lé báyìí lé. Ṣé náà ṣé pé ìyàwó mi lè kúnlẹ̀ fún yàn? Ah, Olúwa o, Olúwa o. Ọ̀pọ̀lọpọ̀ yín, ọ̀tọ̀ ní tẹ́ jẹ́ lé, ọ̀tọ̀ ní tẹ́ jẹ́ church. Ẹlòmíì wà yẹsà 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 ní ọmọ ṣe church, tó bá délé ọ̀yàbò rán. Sister Angel, Brother Malaika ni wọ́n máa ń pè ọ́n ṣọ́ọ̀ṣì, ṣùgbọ́n nílé ọ̀tọ̀ ní tó jẹ́. Níbi iṣẹ́ alọ́mọkọ, níbi iṣẹ́ kọ̀gbọ́n rí, níbi iṣẹ́ anímọ̀sáhun, níbi iṣẹ́ àǹfààní àdúgbò. Ọ̀gá ń ṣe mẹ́, gateman ṣe mẹ́, gbogbo àwọn èèyàn tó wà ń bẹ̀ òun gbé súnmọ́ bó o ní lónìí o, òní ó ti rí o, mo wà àfẹlẹ́bù o, mo wà àfẹlẹ́bù o. But ní church tó o bá kọrin báyìí, ẹ̀yin ará, àgàbàgebè sẹ́yìn mọ́ tún máa àgàbàgebè, mọ̀nàfikùm, èdè Lárúbáwá nù, wọ́n pè ní mọ̀nàfikùm. Yorùbá yàlò, wọ́n pè ní mọ̀nàfìkì. Yorùbá tún fún onínàgíjẹ àbòsí, bó ṣe ń bolo sí àti ẹ̀mọ́ tó ń ṣe, chameleonistic in nature. You are chameleonistic, you are behaving like a chameleon. Sọ ma pé ọ̀gá ò ní àwọ̀, ọ̀gá ò lásọ, aṣọ aláṣọ lọ̀gá gbà ń bí èèfù bí eégún. Nígbà tí amúkún eégún wọlé, amúkún èèyàn jáde, àtúwọ́n ń béèrè amúkún eégún tó wọlé. Ìwọ náà mọ̀ pé amúkún eégún ló wọlé, lọ́padà dé èèyàn lọ́dà amúkún èèyàn. Ìwọ agun àbà ká tó gun ebè. Mo ti sọ fún ẹ o, tí ikú bá ká ọmọ ìkan kan nínú àwọn tí wọ́n sọ yìí, má gbàgbé o, ọ̀run àpáàdì dúró di ọ. Ọwọ́ á lè mọ bí mi pé kí ni n ó ṣe báyìí. Ọwọ́ rẹ ló wà o, bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá, torí ẹlẹ́ṣẹ̀ ni Jésù ṣe kú láti gbà wá là. Kó mọ sáwáwí o, ọwọ́ rẹ ló wà, bàkó bá rí ọ lọ́dọ̀ bàbá. Yóò máa dùn wá o, ìwọ ni ó dùn jù. Yóò máa dùn ọ́ o bí a bá wá Ọlọ́run, tàkó bá rí ọ lọ́dọ̀ bàbá. Yóò ti burú tó, yóò ti dùn yàn tó, ká porúkọ níjọba ọ̀run, ká sì wá ọtí. Ó mà ṣe o, dìde dúró. Olúwa o, gbàgbàkúgbà lọ́wọ́ mi, Olódùmarè, mo ṣetán lónìí, ṣàánú mi, má jẹ́ ń wọnú àpáàdì, má jẹ́ ń ṣe èsì wọn náà. Gbó ẹ̀bẹ̀ tó ọba máa bẹ̀bẹ̀ bẹ̀bẹ̀ báyìí, ẹ ń bá mi kún sun ó sun báyìí, ẹ ń bá mi àdúrà gbọ́ gbà báyìí, àkókò rẹ̀ rẹ o, má kú tán o tó lọ máa bẹ̀bẹ̀. Olúwa ṣàánú mi, ó yẹ gbọ́n sókè àdúrà.